Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata. Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata. Wọ́n gbẹ́bọ síbẹ̀, igun kọ̀, igun ò jẹ́bọ, wọ́n jẹ́ kétùtù ó dá o. Ìkòkò oríta máa padà dógún dọdẹ. Ó pakọ̀, ó pabo, ó pa kúkúrú, pa gúngùn lẹ́nu lóró. Ó sọ lọ́mọ kan dàgàn, ó sọ méjì dọ́lọ́mọ kan o. Ilé mi dèwọ̀ o, ibi ò gbọ́dọ̀ fi lé mi ṣọ̀gángán ọ̀nà o. Bí Súnmọ́lá bá fẹ́, ó lè máa gbọ́ láṣọ, bó sì wú alárí, ó lè máa gbọ́ láẹ̀wù. Ṣùgbọ́n bí Ṣàngó pàràbà tó pàrókò láyé, bí tigi ńlá kọ́. Èèwọ̀ o, èèwọ̀ o, eégún ò gbọ́dọ̀ ná babaláwo, èèwọ̀ òòṣà o.
Kí ni mo gbà lọ́wọ́ ajẹ́nibì mọ́gbẹ́ni gbé o? Èyí tó bá lè mọ́ lóko ra ìfẹ́. Solúwẹ̀ ẹ̀dẹ́wúrẹ́ tó fẹnu dá fánà kí wọ́n fẹ̀jẹ̀ rẹ̀ kú. Àbí èwo ni ká sùn ká mọ́ fèrè lè sùn ká? Ta ni mo bá pín tí ń béèrè tèmi? Ẹ wàá dẹ́rù bà mí ní ojú ayé mọ́ odojúran òjijì ọba aládé. Òun náà rèé. Dọ́bẹ̀! Òun lè náà o! Òun lè náà o! Onílé náà o! Àgẹ́rẹ́jì gbọ́ apẹ̀rẹ̀ tí jẹ́wé gbẹ́gbẹ́. Asínwó òní fojú winá. Ọ̀bùnrin rẹ̀ òní fìrẹ̀ jóye. Adífá fún Ọ̀rúnmìlà ń jọ́ tí ọlọ́rẹ́ fi ọtí ọgọ́fà tẹsẹ̀ kó lódù. Mo ti dán máa ríra. Ikú kan àgbọ̀nà yẹ̀dẹ̀ mi. Àfírà! Àwọn ni a fẹ́ máa gbógun ọ̀nà dèmí. Àwọn ni a ní ṣe èmi bá wọn nú. Irọ́ lẹ́pa. Ifá ní agákalásà. Agákalásà. Ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ. Ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ.
Òdìgbò níyàn gàn lọ́sàfà fún ọlọ́gbọ̀mọ̀sán ń jó abẹ́rẹ́ lọ́ọ́ rí gbóró náà. Àwọn ní apá kóróbójó wọn gbáyé korí omi. Wọ́n mú ọ̀já dúdú wọn fi pa kájà lẹ̀. Ǹjẹ́ jìnnìjìnnì mú jìnnìjìnnì dé, bọ́pà bá débi ìlú jìnnìjìnnì bòlù, bá kúkú àjà lọ́rùn bá kọ kùkù rẹ̀ rẹ̀ á sì bólẹ̀. Adífáfún olú èéfín ẹ̀jẹ̀ mu nígbó eruku, bọ́pà bá débi ìlú jìnnìjìnnì bòlù ni, bọ́bá kú dẹ̀dẹ̀ wọn kéwì akẹsàn ọmọ awo tẹ́rígbà sọ ni. Ọkùnrin ni mí, ọkùnrin ni mí.
Kò yé mi o.
Ẹ kàn wá dìgbà tí bá sọ fún ẹ báyìí. Ọmọ bàbá mi ni, ọmọ jagun rèé o.
Èmi náà ni ìyá wa, èmi ni.
Ọ̀kàrẹ̀ Ìkòyí ọmọ ẹrù àgbọ̀n, ọmọ asọgbọ́dì ilé sàgbọ́dì gbòòrò sàtàndọ́jà ǹgbẹ́ láti là wálé àwa lọmọ akúnyẹ́pọ̀nyẹ́rin, ọmọ akúnyẹ́ yẹn bọ̀ tẹ́lẹ̀rù ìbá wà ní àrọ̀ wálé Oníkòyí òsinmi ogun. Ó dijọ́ tí wọ́n bá pàrà ká tó fojú kan bàbá àwa tó bí wa lọ́mọ, aráàlú òròfó ọmọ akúfọ́yẹmú jẹ. Gbogbo ilé ńkọ́?
Ẹ ṣeun ìyá mi, ẹ ṣe àmọ́ rí yín bá. Níbo àlẹ́ ń lọ́nú òrùn báyìí?
Àti fẹ́ẹ́ débi à ń lọ. Gbogbo ilé ńkọ́?
Ọ̀dà ìyá àwà dáadáa, gbogbo wa la wà dáadáa.
Ìyá mi rẹ̀ ńkọ́? Ìyá bá ń kí wọn o.
Ẹ ṣé mo dúpẹ́, wọn ò gbọ́.
Bá mi kí wọn o. Ọ̀dà o, àbọ̀ lọ́dà o.
Ìyá mi, ẹ bọ́ bí ẹ dúró ná.
Ó sì máa, ó tiẹ̀ máa pàṣẹ fún mi, kí ló dé?
Níbo lẹ ti mọ arábìnrin o? Arábìnrin yìí sọmọ ìlú wa tẹ̀sí kí délédélé báwọn.
Ẹ wo, ìbéèrè tó ń béèrè kò lè yí ọ. Ara àwọn ọmọ bàbá mi tó fọ́n káàkiri ni.
Ẹ̀yin ló yé kò yé mi. Ó ti dà.
Ṣáàjà lọ bí à ń lọ.
Ó ti yé mi náà.
Ṣùgbọ́n ẹ jẹ́ kó yé yín o, gbogbo ẹ̀sìn tẹ́ ń wò Olódùmarè lónìí. Ẹ mọ̀ gbọ́ tí wọ́n ń pariwo ayé ó parẹ́, ayé ó parẹ́, ayé ó parẹ́, ayé kankan ò ní parẹ́. Bẹ́ẹ̀ ni Ifá tọ́ka sí nínú odù mímọ́ Ọ̀yẹ̀kúlógbè. Ẹ máa fi ṣẹ̀kọ́ kẹ́ lè bá a mọ̀. A máa wá, a máa lọ ni, torí pé bíi ti rí lóníbodè àyànmọ́. Ẹ gbọ́ bí Ifá ti wí ní àbẹ̀. Ifá ní kókó igi ni ó béèrè òjò adébáfọlódùmarè tí ó táyé ìláì ní tí ta ní bẹ lẹ́yìn tí ń táyé ṣe. Olódùmarè, Olódùmarè ní bẹ lẹ́yìn tí ń táyé ṣe. Ta ní lọ.
Àbọ̀rú àbọ̀yè nílé Ifá o.
Àgbọ̀ àtọ́ o, àgbọ̀ ìyá wa.
Bàbá wo. Àbọ̀rú àbọ̀yè o.
Ẹ̀lẹ́ ẹ̀lẹ́ ẹ̀yìn.
Àbọ̀rú àbọ̀yè o.
Ọ̀dà bàbá. Ẹ̀lẹ́ ìyá wa.
Bàbá mi.
Ẹ kú tọ̀nà.
Ẹni mọ̀nà wọn ní bí àṣẹ yìí onífẹ́ wọn ní ẹni ọmọ ẹ̀nà ní ìtọ̀.
Ẹ̀lẹ́. Ìyá wa. Ẹ̀lẹ́ sí kò lè.
Ó jàre. Ẹ kó má bàa sí nǹkan kan ní bàbá. Ẹ̀yin ni mo wá rí o lórí ọ̀rọ̀ Ọ̀dẹ́wálé ọmọ mi. Mo fẹ́ kọ́ wa máa kọ́ṣẹ́ Ifá lọ́dọ̀ yín. Gbàrà tá a ti bí sáyé báyìí láti wo ẹsẹ̀ ntayé rẹ̀, wọ́n ní iṣẹ́ Ifá ní ọkọ̀ Tí ó fi là, tí ó fi lù, tí ó fi jẹ́ èèyàn láyé rẹ̀.
Èyí tẹ́ ẹ wá ṣe ni wọ́n ń pè lábọ̀. Ifá tọ́ka sí torí gbogbo ohun tá a bá ṣe lóde ayé àá jábọ̀ rẹ̀. Ifá ní ẹni ó sojú kó sojú dáadáa, èèyàn tó sẹ́yìn kó sẹ́yìn rẹ̀ sùn-sùn. Àdúrà fẹ́ wèrè tí sálábàárín ògún. Ẹ ṣe dáadáa. Ẹ bó ti tọ́nu ẹ wá rí nǹkan tẹ́ ṣe rèé ìyá wa. Ẹ tọ́jú obì, ẹ sì tọ́jú ọtí àti owó obì, obì owó, torí obì èyún ńlá fi béèrè lọ́wọ́ pọ̀ rí tí ó sẹ̀rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Tó gbó. Kò sí ṣòro. Bó bá ṣe pa ọmọ ohun táàmù wá tẹ́lẹ̀ ní àti mú lọ. Ìwà rèlé nísìn. Ọ̀dẹ́wálé ò dúró tì yín báyìí. N ó rèlé wọn bọ̀. Mo dé tán. Ẹ Ọ̀dẹ́wálé ń bọ̀ o. Ṣé o ti gbọ́?
Ẹ fún mi ní ẹmu ìsahùn ni ó dáa, àmọ́ yóò tó ìrọ̀lẹ́ ọ̀la tóòrùn bá wọ̀ lọ́jọ́rọ̀ lọ́la yín bá yín mú wa padà.
Kò sẹ́mu. Ẹmu ò tí ì dé.
Tẹ́ ẹ sọ pé mo wà nísìn.
Ọkàn mi ti fò ní mọ́ bínú. Yóò tọjọ́rọ̀ kẹlẹ́mu mi ó tó gbede. Mo ti gbàgbé pé gbogbo ẹmu mi mo tà tán lánàá gan.
Ẹ̀yin ti gbàgbé, ọ̀rọ̀ yín ti yé mi. Kò sí wàhálà. Àpò òkè ìrajà mi.
Alákòótún sùn, àjókòó àtà. Atúnjàjà róhun tó tún nasẹ̀ wọlé. Ọlọ́run ọ̀rá wìn. Ìyá wa.
Ìyá mi lẹ́lẹ́mu.
Ẹ wo èmi nu jàre.
Àṣebáyé o.
Ẹ ṣeun.
Àkójọ mẹ́ta.
Ó jàre.
Báwo ni gbogbo ẹ̀?
Ẹ wo, a dúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ ń bu ẹmu fún yín kẹ́ yá fi rẹ̀ ń gbẹ́ ẹ rí pòrùn yín pọ̀.
Ẹ tiẹ̀ yá fìyún lẹ̀. Kí ló dé? Tí sọ yín dá wáyé báyìí.
Ẹ wo, bá a ti rí inú o, kò tiẹ̀ yé mi náà.
Ìsọ yín èrí báyìí tẹ́lẹ̀. Ẹ wá wò yẹn lẹ́mu. Ẹ kíyèsára yín. Tó bá jẹ́ pé o fura sọ̀rọ̀ ara rẹ kò ní rí báyìí o. Ọwọ́ akọ́wọ́ lọ́wọ́, ọbẹ̀ kẹ́díwọ́. Tó jẹ́ pé ìsọ̀ rẹ̀ máa ń sọ kutu wọ̀wọ̀ ni. Lọ́wọ́ ìsọ̀ Jọládé, ó kún fọ́fọ́fọ́ ni. Kí lọ́wọ́ adé? Ó sùn. Jí má sùn.
Dà, mo ti gbọ́.
Ó ti gbọ́. Fèrò sọ̀rọ̀ ara rẹ o.
Ẹ ṣeun.
Àrò onú rẹ àtọ̀dọ̀fin rẹ kó o pè é, kó o tẹ́rù ara rẹ pa. Má sùn o.
Dà,
Má sùn o, jí.
mo pèrò sọ́rọ̀ ara mi.
Ọ̀dà, mo rí yín náà o. Mo fẹ́ lọ wòye elépo mi.
Òótọ́ mọ̀ ni. Ìsọjọ́ládé kún sọ́sọ́sọ́ lóòótọ́. Gbogbo àwọn oníbàárà mi ni wọ́n ti darí sọ́dọ̀ rẹ̀. Ah, ó yẹ kí n tẹ́rù ara mi pa lóòótọ́.
Òun rèé o, kí ẹ la ojú yín dáadáa, kí ẹ sì pèsè ọkàn yín sílẹ̀. Èjì ògbèrè. Bá dá ifá yìí fún tó dùn ìbá jáde fún, ẹ máa wí fẹ́lẹ́yìn wípé yóò bọ ẹlẹ́dàá rẹ̀. Ẹ sọ fún un pé yóò fi ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ yóò fi kẹ́bọrú. Sọ̀rọ̀ mi yé, yóò fòyín kẹ́bọrú. Kò ní aládìmú mi ju fa lọ láyé rẹ̀. Aládìmú rẹ̀ tó bá wáyé. Ètìrí kí ló mọ? Ètìrí kí ló dé? Kí ló dé?
Inú ni
Kí ló ṣe ọ́ nínú?
nígbà tí mo fẹ́ ṣègbọ̀nsẹ̀.
Ọ̀pọ̀ fẹ́ ṣe gbọ̀nsẹ̀. Wo ọ̀ya máa mú lọ ibi tí ó ti gbọ̀nsẹ̀. O sọ ṣé ọmọ àgbo ni?
Àbọ̀ jẹ́ nǹkan tí ò ṣe.
Ẹ̀yin ìwọ ọ̀gbọ́n bí fàǹ ti wí lójú bẹ̀. Ifá ní ayọ̀yọ̀go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀ gómọ̀gómọ̀.
Yọ̀yọ̀go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀ gómọgómọ.
Ẹ káàbọ̀ ìyá wa.
Ẹ dákun, ó jàre, ẹ lẹ́ o, ṣé ń tà o?
Ẹ kú òde o.
Ọ̀dẹ́wálé, kí ló dé?
Èmi lọ́dẹ́ wálé tẹ̀ ń pè. Sẹ́mi àti ń jọ ládé òun pé mo fẹ́ lọ kọ́fà ni? Àbí ò yẹ kẹ́ ẹ sọ fún mi pé ibi tí ẹ̀ mú mi rè nìkan tó rí pé ẹ mú mi kúrò nílé?
Ọ̀dẹ́wálé, sì máa wò ó. Kì í ṣe àjọmọ̀ èmi nìkan o. Àjọmọ̀ èmi àti bàbá rẹ ni. Sórí gbàrà tí mo bí ọ sáyé báyìí tó kígbe wípé mo wáyé o, mo wáyé o, ní bàbá rẹ ti wo ẹsẹ̀ ntayé rẹ. Wọ́n ní iṣẹ́ ifá yìí ló ṣe láṣẹ là. Àṣejẹ́ èèyàn láyé rẹ, tẹ́mi rẹ̀ ó sì gùn nídìí ẹ̀.
N tó wu ẹ̀yin àti bàbá mi òun lẹ sọ̀hún, kò wú èmi. Iṣẹ́ ọdẹ àti iṣẹ́ àgbẹ̀ ló wù mí. Bí mo sì ṣe fẹ́ nu láti ìgbà tẹ́ ẹ ti mú mi lọ sọ́dọ̀ babaláwo tẹ́ ẹ mú un lọ, n ò rẹ́ yọ ẹnìkan ṣoṣo báyìí kó ló ń fẹ́ dífá ṣébi tẹ́mi ò wá jókòó tínú.
Ìbò ń ṣẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ yìí ni, ìbò ń ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ni.
N ò sẹ́kọ̀ iṣẹ́ ọdẹ òun tí ń dénú gbó, tí ń pẹran, tí ń fún lóúnjẹ, tí ń gbé wálé, tí ń wàá tà, ohun tó wù mí nù. Inú bàbá mi gan olódùn lóde ọ̀run. Èyí á mọ bí mọ́sọ́ àgùntàn kọ́ lọ jẹun sí ewúrẹ́ ni. Níbọ̀ ọmọdé ni mí, kí wàá ní ìwà délé onífá.
Ọdẹwálé, ìtumọ̀ ẹ̀ ni pé kì í ṣe bàbá rẹ ni mo bí ọ fún nù.
Tẹ́ ẹ bá wá fẹ́ ẹni tí ó lọ kọ́sẹ̀ fá, bóyá kẹ́ ẹ lọ bímọ mi.
Ṣé lónìí?
Yorùbá wù yín lẹ́lẹ́ bí o.
Ó ń wùwọ́ ọmọ àlè. Mo mà ríre o, mo mà rọ́ ọmọ bí o, ẹlẹ́dàá mi. Ń ṣe fa wọ́n lọ́ọ̀kọ́ tó fi jẹ́ èèyàn. Ọdẹwálé má lo àpáǹlé orí. Ọdẹwálé má làgídí orí. Má fàsìkò rẹ sẹ́yìn, má fà sẹ́yìn. Ẹ sì máa wò ó. Ọdẹ.
Nǹkan ẹ mú un dáa pọ̀.
Ó dùn lẹ́nu àìbí oyin.
Èyí tí a náà gbé ánsá yìí kọ́.
Ń gbé bọ̀.
Ń gbé bọ̀. Ọ̀dà bá.
Ẹ ó láfàánú. Ó láfàánú.
Àfi bí ẹni pé wọ́n fàgbà yàn sí. Ilé ìyàtọ̀ sí ìta mú tẹ́lẹ̀.
Àbó rí. Ọ̀dà ẹyin wọ́n ti wá dá a báwọn.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ ṣeun o.
Ẹ kú kalẹ̀.
Ọ̀dà báwọn.
Ẹ ṣeun.
Ọ̀dà.
Bó o lẹ mú rí.
Ẹ mú yáyì pọ̀.
Ọ yàtọ̀.
Ògidì ni.
Ó gbìyànjú.
Ọ ṣeun.
Mo ti ń sọ fọ́rẹ́ mi pé àyìn lágbè wa mọ̀.
Ẹyin bó ti rí nù.
Ó gba yagiyagi.
Ìtẹ́ ní padà bá yín gbé wá ní. Èyí tí mo kọ́kọ́ gbé wá fún yín, ẹ sì fún mi lówó. Eléyìí tẹ́ tún ní gbé wá yìí, ẹ powó pọ̀ kẹ́ ẹ kó fún mi.
Wò ó. Ńgbà tí dé àyín tá a ti fẹnu bẹmu rẹ, lárí pé mu ọ̀hún dùn lẹ́nu, a sì ti ṣèpinnu pé àyín láti mú ọmọ ẹmu.
Bẹ́ẹ̀ni.
So wá rí ìta àti mu látòní àti èyí tó ọ̀sẹ̀ gbé wá òun, à ń bọ̀ bá dọjọ́rọ̀ yín mú owó rẹ wá.
Bó ṣe jẹ́nu, bó ṣe jẹ́nu.
Ọjọ́rọ̀ bò lẹ́tì àmọ́ mẹ́mu àwìn, ẹ mẹ́mu lọ́sàn-án, ẹ mọ̀ sanwó lọ́jọ́rọ̀.
Ọ̀dà yẹn mọ̀. Èèyàn ló ń wò ó. Àlèmúlera. Bùjẹ́bùdánù. Ẹni tí ọmọ yẹn là tó wó kọ. Wò ó kájú ẹ o. Báwo ọba kájú lù yíya níyà, ọ kájú ẹ.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Ó kájú ẹ. Ó kájú ẹ. Báwo ò kájú lù yíya níyà, ó kájú ẹ.
Yọ̀yọ̀ ọ ṣe ọ̀rẹ́ mi.
Ẹ kò burú, ajẹ́pàdé ọ̀lẹ́sìn wọn. Ẹ ní àyìn ilẹ̀ tí mo mẹ́mu níye ìgbà. Ẹ wàá gbọ́dọ̀ fọ̀dọ̀ mi lẹ̀ o. Kẹ̀sì bá mówó mi wá
Ọkọ rẹ balẹ̀ ní ẹ̀ láti mọ ọmọ ẹmu. Ńgbà tá a ti mọ̀ ń pẹ́mu rẹ̀ da, fìyókù lẹ̀ fún wa. Àbọ̀ gbọ́, ẹ̀yìn láti mọ ọmọ ẹmu.
Bẹ́ẹ̀ bá mú ìtẹ́ mu ìtàn, ẹmu tún kù nù ilé o.
Àwa gan lára ìṣetán tá a relé. Ńgbà bá mú yìí tán kọ̀pẹ́kọ̀pẹ́, á ránṣẹ́ sí ọ.
Wo èmi tó ń wò yìí, ìtùnú mi o, èmi a máa mú kísà ọtí ọ̀tán ẹlẹ́jọ́ ọlọ́.
Ọmú bẹ́ẹ̀ sẹ́ ọmú nǹkan ni.
Mú nǹkan mú nǹkan.
Mú nǹkan ni.
Ọ̀gbẹ́nu sí nǹkan mú nǹkan.
Èmi ọ̀kìn ló ń ké sí o.
Èmi wà lọ rè rọ àwọn ẹmu mi tó kù, n ó wà darapọ̀ mọ́ yín, á wà jọ mọ bá fàájì lọ.
Kájọ mọ́ ọkọ́ mọ lùbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti rí nù.
Ìtì mo máa rí bàbá sínú. Ọmú ni ẹ.
Èwo lè bú ara mọ́ mẹ́mú rẹ.
Èmi ń so yìgì ni èmi ètú o.
Wọ́n bá yín wá o.
Ìyá wa, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ṣé pé o lè kí mi?
Mo sẹ́yìn tì ní.
Àṣekà ni o. Kí ni mo ṣe fún ọ? Bọ́ bá mọ̀ pé mo ṣe ọ́ yẹ kó fẹjọ́ mi sùn. Gbogbo owó tọmọ mi ń rí wá ń kó wá sọ́dọ̀ ẹ̀, ò ń gbà lọ́wọ́ rẹ̀.
Torí kí ni? Èmi ò gbowó kankan lọ́wọ́ ọmọ yín.
Ọ̀dà ń gbà tó lọ gbowó lọ́wọ́ ọmọ mi. Owó tí Ọdẹ́yẹmí ń kó wá ń kọ́ o.
Tó tiẹ̀ rí ìyá wa igan, ẹ̀yin gan mọ̀ pààyàn lẹ́rìn, mẹ́bí mò ń tajà ni, ọmọ yín sì ń rajà lọ́wọ́ mi. Ìwọ̀nba ẹmu tóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ bá sì mú, òun náà ní mọ́ kówó rẹ̀ fún mi, èmi ó sì gbà lọ́wọ́ rẹ̀ lọ́ba tán.
Ńgbò wá ti mọ̀ pé ó ti di gbogbo, ó yẹ kó lè lè pé owó tó ń ná yìí o, ó ti pọ̀ jù lọ́dọ̀ mi o.
Ṣé wàá lè nírú mi kẹ́ ẹ sọ mí da pàtẹ́mọ́ta? Bó lè yóò ṣe wá mẹ́mu lọ́dọ̀ mi tí wọ́n wà ní tí mu ẹmu tó yẹ pé oògùn bà gan tó ní fóun gan tí yóò tó mọ́ fi tọ́ba dànù. Yóò ara rìn wá ní gbowó, sẹ́mi ò gbowó lọ́wọ́ àwọn tí ń dàpẹ́ ni àbáwọn tí ó gbàjẹ́ òní gbàjẹ́ ń gbò bá dọjọ́ kẹrin. Ẹ wo, èmi ò fẹ́ gbogbo nǹkan báwo torí gbà tó jẹ́ òyà tí mo káwọ́ lọ́wọ́ ẹ̀yin náà lẹ́ni pé ká ṣáájò sí, ká ṣe kinní kan sí, a tó wá dúpẹ́ lọ́wọ́ Elédùà ní ìsìn, a tó ń rí kan ṣe kan, a tó ń rí tọ́rọ́ kan bọ̀, ẹ tó ní kò bọ́ sí i, kí láwa ìtayé lọ́rùn báyìí.
Ọ̀rọ̀ rẹ wá yé mi. Ìgbà tó kọ́wọ́ lọ́wọ́ tí mo sì ti gbọ́ níyànjú, orí mi ló yẹ kó ti wá fà á. Mo ní orí mi ló yẹ kó o ti fa, orí ọmọ mi ló yẹ kó dà á lé, kó máa gbẹrù lọ́wọ́ rẹ̀.
Ṣé ń bùn mí lówó ni?
Gbogbo owó tí ní ọ̀dọ̀ rẹ nínà sí.
Ń rajà mi ń tà fún un ní. Ẹ dákun, ẹ wá nǹkan mi sọ bẹ́ẹ̀ bá sì mọ̀ pé
Ó yẹ kó lélẹ̀ ní, ó yẹ kó lélẹ̀ pé má kówó wá dọ̀ mí mọ́. Ó yẹ kó lélẹ̀ ní o.
Kò yé mi dé.
Èyí gbà yẹn mọ̀ràn ni mo gbọ́ mọ̀ràn ni. Wo wo, bọ́ọ̀ bá gbé jẹ́ kó o mú ewé agbẹ́jẹ́ kó o so mọ́wọ́, wàhálà wà láàrin mi pẹ̀lú ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹlẹ́dùn àbẹ̀yìn, ẹ mọ̀ nílé ayé mi lára, kí ló dé ganan? Ẹ wò, kẹ́yẹ yín ó sogún 29 ni tèmi gangan fúnra lára mi, kò sí ní tẹ́fì mi ṣe o. Bẹ́ẹ̀ ni ọmọ àjẹ́ ayé àti tọ̀run ni mi bẹ́ẹ̀ tí ń wò mí.
Kò burú, àjọ mú ẹsẹ̀ kan náà àti ìbọn ṣòkòtò. Bí ikú ló lóko ní bí tàkúté ni o, ó dìgbà náà.
Ẹ wo, ẹgbẹ́ yẹ kúrò lójú ọ̀nà jàre.
Wọ́n fẹ́ tarí mi ṣubú.
Ìkòkò oríta.
Òyì ń ti líbàálì àpòmù, èmi kò burú, ọgbàdùn.
Wọ́n gbẹ́bọ síbẹ̀ ikú kọ̀ ikú ò jẹ́bọ.
Ṣé àbí ń padà
Wọ́n gbé tutù síbẹ̀ ètùtù kọ̀ kò dà o. Wọ́n jáwé rírọ̀ sílẹ̀ sílẹ̀ ló lè koko. Ìkòkò oríta kò jẹ́ kétùtù ó dà o.
Kí ló dé?
Aṣọ tí èyí dá lóhùn náà.
Ẹ kí ló dé tó fi ń pè mí? Àbí wọn ti kìlọ̀ fún ọ? Mo níbikíbi tá a bá ti ríra wa kó kálukú máa gba tiẹ̀ lọ. Láyéláyé rẹ kìlọ̀ ni mo fún ọ wọn o. Láyéláyé rẹ tó o bá pàdé mi lójú ọ̀nà, má ṣíjú wò mí débi wípé ó pè mí o.
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta abìdí yakata. Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta abìdí yakata. Wọ́n gbẹ́bọ síbẹ̀ igun kọ̀ igun ò jẹ́bọ. Wọ́n gbé tutù síbẹ̀ ètùtù kọ̀ kò dà o.
Ọmọ ń dà ọmọ bẹ́rí bẹ́rùn ọmọ àlọ́pàá rèlú ọmọ òrídà pépé àdáni ẹ̀ lórí keke ojú ẹ̀ sí akọrẹ lọ́ọ́ bá
Wọ́n jáwé rírọ̀ sílẹ̀ sílẹ̀ ló lè koko. Ìkòkò oríta kò jẹ́ kétùtù ó dà o.
Ẹ wo, ẹ̀yin mo wá rí o. Ẹjọ́ ìyá mi mo wá fi sùn yín o. Wọ́n ní dandan dandan kí n lọ kọ́sẹ́ fá. Mo sì ní wọn ò gbà. Lóòótọ́ àwọn náà bí mi, àmọ́ èmi gangan mo mọ ìrìn àjò ayé mi bí ń ṣe tọ́.
iṣẹ́ ìwò lọ́wọ́ àwùbọ̀ tó fẹ́ kọ́?
Iṣẹ́ ọdẹ ló wù mí àti iṣẹ́ àgbẹ̀.
Kò wá sí ní tó lé ń bẹ̀. Ńgbò tí ní iṣẹ́ ọdẹ o, iṣẹ́ àgbẹ̀ ńlọ́wọ́ ọ̀ á sì bọ fọ́sí lọ́ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kì í wá ṣe pé àmúra kankan kan tó múra kankan tó wà lérí pọnpọn bí aláǹgbá darí kọ̀ọ̀kan wájú mi.
Ẹ̀yin náà wò, èèyàn mélòó ló mówó lọ ilé ń fánìyàn tọ́rọ́kọ́bọ̀ náà fi ń dáfá. Àmọ́ tí n bá ṣiṣẹ́ àgbẹ̀ tí mo ṣiṣẹ́ ọdẹ, ẹran tí ń fún lóúnjẹ tí mo pa tí mo gbé wálé.
Ọ̀kàndùn ọ̀dà Sáni sùúrù.
Ẹ wò, ẹ bá ń sọ fún wọn o. Tẹ́ ẹ bá wá tètè wá sọ fún wọn, n ò mọ tí ó gbẹ̀yìn ẹ̀ yọ o. Bó ṣe rí gẹ́lẹ́ mo ṣe sọ fún yín o.
Ọdẹ wálé ilé ayé mọ̀ tiẹ̀ ti wá bàjẹ́ o. Ọ̀yàjúmọ̀ náà mọ̀ sí ìyá rẹ̀ náà ní bá bí tí ń lérí tí ń lérí tí ń lérí pan bí aláǹgbá darí kọ̀ọ̀kan o. Ọ̀gá o.
Ẹ ǹlẹ́ o. Ṣé wa ẹ ǹlẹ́? Ẹ bó nìkan. Ẹ dákun o, ẹ àrèlé mi o, ẹ mò ń rèlú kan mà ní ẹ Yorùbá pàdé.
Bàbá, ìlú Yóró pàdé lẹ wà yìí.
Ibẹ̀ náà lẹ wà yìí.
Mo ti dé Yorùbá pàdé báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ mọ̀ ṣeun.
Bàbá, tẹ́ ẹ bá ti gbà bí àárín ìlú lẹ́ já sí.
Báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣe yóò yẹ yín o. Ẹ ǹlẹ́ o.
Èmi ò ń ṣe lórí kòkó.
Pọ̀ mọ̀ pé ó ṣèwọ̀ bó ṣe jókòó sórí kòkó. Èwo ni?
Ìkòkò tí mo jókòó lé.
Ẹyin.
Èmi ẹ sáláfojú di èèyàn. Wọn mọ.
Àrè ni ọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun arákùnrin, ṣé bí mo ti wá jókòó yìí tí mo sì ti tètè ń dé, ṣé nǹkan kò sáà ní ṣe mí mọ́ báyìí?
Kò sí ní tí ó sì ọ. Bó o ti ń wò ó, ara àwọn ohun ìṣẹ̀ǹbáyé ìlú wa ni àbọ̀ ọ̀gbọ́, àmọ́ obìnrin lè wọ rẹ̀, àmọ́ ọkùnrin wọ, obìnrin ò gbọ́dọ̀ jókòó lé lórí bó ti wà ń.
Àyà mi padà wá gbowó wá gbọmọ́ ńgbà náà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ǹlẹ́.
Yóò yẹ yín o.
Ọ̀sẹ̀ o, ọ̀sẹ̀ o, ẹ ń bọ̀ á lọ báyìí.
Ẹ ó tiẹ̀ dá tẹ̀ bí. Kì í ṣe pé mo ti níbì kan náà pàtó, èké mi ò tí ì ní bùdó. Ẹ mo ní sinmi díẹ̀ ni kí n sì bọ́ sí gbòòrò, kí n bẹ̀rẹ̀ sí ní filé baálẹ̀, kí n mọ̀ fi wẹ́lọ̀, kí n sọ fún wọn pé àlejò ní mí o, ibi tí wọ́n bá rí tí wọ́n fi ṣe ńlá nu, kí n mọ̀ forí pamọ́ sí. Ẹ oníṣòwò ni mi.
Ń bò ń lù rẹ, ń bọ̀ tí ń bọ̀.
Ẹ ọmọ ìlú ayé là gbé ni mí.
Ayé là gbé, ìlú ń jìn pọ̀. Ọkàn jẹ́ pé orí ṣòro ṣe náà ni.
Ẹ irọ́ o, ẹ dákun, ẹ dákun, ẹ wo gbogbo oore tọ́lọ́run bá fi rán yín sí mi, ẹ dákun, ẹ jíṣẹ́ o. Bẹ́ẹ̀ tí ń wò mí, èmi sábàrámọ́re jẹ́ o. Béèyàn ṣe mí lóore, wọn ò dúpẹ́.
Ó sì dá ọ lójú.
Ó dá lójú dàda lọ.
Ọ̀ ẹ sì ṣàfọwọ́ra.
Elédùà ò jẹ́.
Ọ̀dà bọ́ba ti arígbà wọn àjọmọ́ rílé àbọ̀bọ̀, àmọ́ ń fi tó yá mi létí náà o. Bí yá mi bá sì ti á gbà pé ká wá yàrá kan ká fi ọ́ sí kó o lè mórílé, ọ̀dà báwọn.
Àwọn alálẹ̀ ò jẹ́ kí ìyá yín gbà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ dákun, kí ó kọ yín.
Ọ̀dẹ́yẹmí ló kọ mi.
Ọ̀dẹ́yẹmí. Òjò lèmi ń jẹ́.
Òjò, Òjò Olúkùmọ̀yè.
Ẹ ṣeun.
Jájọmọ́ rílé.
Ọ̀dẹ́yẹmí.
Ìyá mi, èmi lẹ̀ ń ṣe látàárọ̀. Bí yẹn bá ń sàwùjẹ gan-an láti jẹta yóò ti jiná.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, Ọ̀dẹ́wálé? Ṣé yín mú apá mi wọ́n ti bọ̀ náà torí ipò fẹ́ jẹun ṣáà níjọ́bẹ̀ ò jiná dáadáa kó tó di wípé àgbomi ọkà lé náà.
Ẹ wo ọbẹ̀ jiná, ọbẹ̀ ò jiná, ẹ wá fún mi lóúnjẹ bí ń pa èmi o.
Dúró ná, ṣé ẹrú rẹ ló pè mí ni? Bí wọn náà bá bọ́ọ̀dì àrò tó dání, ó ti burú jù ni.
Ẹ ǹlẹ́ ìyá mi. Ǹlẹ́ o.
Ọlọ́run ọmọ yọ máa jẹ́ ọ̀dà fún yín. Ó ti tún ṣe bó ti ṣe.
Bíbò.
Ṣé o ti tún mu nǹkan tó mu?
Ìyá mi, yóò bí bò ṣé ẹ gbóòórùn ẹmu lẹ́nu mi ni? Ẹ ṣáà gbóòórùn ẹmu lẹ́nu mi. Ọ̀rẹ́ mi n ò mutí, ọ̀rẹ́ mi sì ni.
Rọ o, mo mọ gbogbo ọ̀rẹ́ rẹ o, mo mọ gbogbo ọ̀rẹ́ rẹ o.
Ọ̀nà tèmi jìn, ọ̀rẹ́ mi ni tipẹ́tipẹ́, àmọ́ ọ̀nà mi jìn. Ìlú ayé làgbélé mi ti wá.
Ìyá mi bẹ́ẹ̀ ti ń wo òun, ọ̀rẹ́ mi ni, ìlú rẹ̀ sì jìn. Ṣé gbogbo bí mo bá ń lọ lẹ́mọ̀ bá ń lọ ní tẹ́ fi mọ gbogbo ọ̀rẹ́ mi.
Ẹ sì mọ́rin oúnjẹ náà là ń ṣe lọ́wọ́ yìí.
Ẹ ṣeun.
Ọbẹ̀ ti fẹ́ jiná. Ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ wo.
Ẹ ṣeun.
Òjó ló kọ mi.
Òjó ló kọ rẹ. Ó bí ẹnì kan mọ̀ pé mo fẹ́ béèrè ọkọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ wa, iná ló ti kú ní jẹ́ ẹ̀sẹ̀ kó náà mọ̀.
Tí ogun rẹ̀ mà le.
Kí n tèmi pẹ̀lú ohun tí òun jẹ́ kó náà mọ̀ kémi ò jẹun kí n máa ṣeré lọ.
Ọ̀dà mo ti ń kó. Ẹlẹ́dàá mi o, kéèyàn bímọ méjì kí wà wọn wá rí bákan náà kọ́ má yàtọ̀. Wọ Ọlọ́run, ẹ fọ àwọn ọmọ yìí dùn mí nù. Nǹkan wàá gbé kan, nǹkan ò gbé kan, aṣọ mọ̀tẹ́n. Ẹ má gbà mí, ẹlẹ́dàá mi má má sùn. Àbúrò mi má má rí ọ.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ kan mo wá fi tó yín létí ló jẹ́ ń dọ́dọ̀ yín. Ọdẹ wa lè mórí.
Kí ló ṣe?
Lọ́wọ́ àṣàlàyé ọ̀rọ̀ kan fún mi, nǹkan kan ò ṣe é. Ó ní ẹ fi síbi iṣẹ́ ẹ̀fà kíkọ́. Ó ní òsì tẹ́ ń lọ́rùn, ṣùgbọ́n òun ọmọ bóun ó ṣe sọ fún yín. Mo bá ní kò sí ní tó lé ń bẹ̀, iṣẹ́ wo lọ fẹ́ tó fẹ́ ẹ̀kọ́ tó wù wọ́ lọ́kàn. Lọ́ba ní sí ọdẹ àtàgbẹ̀. Mo ní ọ̀ yín dọ̀dọ̀ ẹ̀gbọ́n mi lọ sọ fẹ́ ẹ̀gbọ́n mi nígbà tí ní tó wù ọ́ nù, kò sí nǹkan tó lé ń bẹ̀, ìdí tẹ́ ẹ fi rí mi lọ́sàn-án gan-an.
Tó bá ṣe wípé àìṣẹ̀jẹ̀ kan náà kọ́ wá rojọ́ fẹ́ lómi bó ṣe rojọ́ fún un, kí ló dé tí ò lè kọ́kọ́ bá mi sọ?
Ẹ̀gbọ́n mi, ẹ má wàá bínú, Nígbà yẹn pẹ́jẹ̀ kan náà ni wá inú jọ wá fẹjọ́ sùn mí, bí àbá wá fẹjọ́ sùn mí, ta ni ó wá fẹjọ́ sùn? Ẹ̀rù ni sí ń bà á.
Ó lóun ọ̀kọ́ṣẹ́ ẹ̀fá mọ́, kì í wá ṣèmi ni mo dá fi síbi ifá. Bàbá rẹ̀ ló ti sọ àsọ tẹ́lẹ̀ kó tó di pé bàbá ẹ̀ kú, ló ní kí n mú lọ bí ọ̀dọ̀ bàbá onífá o, kọ́kọ́ fá o, káyé rẹ̀ lè tùbà kó lè tùṣẹ́, káyé rẹ̀ lè dọjọ́ alẹ́ ìní o.
Ẹ̀gbọ́n mi, n tó ní ó wu òun láti ṣe òun, ẹ̀jẹ̀ ajé ó ṣe é. Ifá tẹ́ ẹ ní kọ́kọ́ òun náà ọkọ̀ ń gbọ́ ọba yè, ń gbọ́ ọba yè yọ ọkọ̀ fáwọn. Ṣùgbọ́n nǹkan táwọn ọmọ ọ̀sìn bá fẹ́ ṣe bẹ́ẹ̀ bàjẹ́ wọn ó ṣe é, ojú wọn ò lè já. Ṣé ẹ ti gbọ́?
Tọ́mù ti dámọ̀ kò síbi tí òun ò lè sùn sí. Òun mo sì ń wá, mo wá wò pé kọ́ àyẹ̀ pé.
Ẹ̀gbọ́n mi mutí látàárọ̀ dalẹ́, ìdí ò jẹ́ ìdí kó rárí wọ bẹ̀rùn.
Ó túmọ̀ sí pé bájá bá ń sanwó yóò mójú nánú o.
Bó ṣe rí nù.
Bó o ní bíi tiwa lágbára tó bá wọn.
Wo àwa tá a jọmọ inú ìlú gangan gan, ó ní àsìkò tá a gbọ́dọ̀ wọ bí a tó ń bọ̀ rúbọ sí ìwọ àrè. Wo tó o bá fẹ́ fẹ̀mí ara ẹ ṣòfò, wọ́n wọ bẹ̀ o. Ṣàngó ń bẹ̀ ń bẹ̀, Olúkòso àyàrá náà àkàtà yàrá iná lójú iná lẹ́nu. Ọ̀sán ń bẹ̀ ń bẹ̀, ibẹ̀ náà lọ́ba ló ayé ń gbé o. Ọbàtálá Ọbàtásà, ọba takuntakun lóde ìmọ̀jẹ. Tó o bá fẹ́ fi ẹ̀mí ara rẹ ṣòfò sí ilé àjèjì, wọ́n wọnú ibẹ̀ o. Owó tí mo ní mo yá o. Mọ́dàn wo tó o bá dán wò mẹ́wàá sí ọ o, kó o padà.
Ẹ bá àwọn ẹ̀gbọ́n rẹ bọ́ lọ́wọ́ àwà báyìí torí Ọlọ́run báyìí.
Mọ́ wá lọ bí jọ lọ́mọ múra yín kì. Kéde dẹ̀rìn yóò wọ yàrá òòṣà mẹ́wàá sí ọ. Ọlọ́run ló tiẹ̀ yọ ọ sí. Ìgbẹ́ ló rùn bí òkú ajá ẹ̀. Ọlọ́run mú ní.
Ọ̀rẹ́ mi, ọ̀kàrí mọ̀ bẹ́ẹ̀.
Yóò ṣe o.
Ẹ kò sí kó má bàa ṣí ni. Sórí ní tí mo torí rẹ̀ ní ọmọ ọ̀bọ̀ ní. Wọ́n ní ọ̀rẹ́ nígbà ìpọ́njú òun lọ̀rẹ́ àtàtà o.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ojú ń pọ́ngún òjò mi, àwòdì tiẹ̀ òun mọ̀ lọ́bàrà.
Ẹ̀yin ẹ̀yin ẹ̀yin, òótọ́ ni, òótọ́ lọ̀rọ̀ rẹ.
Èmi náà wà gbọ́dọ̀ rí wọn náà pọ́njú kí n mọ̀ ṣe ohun tó yẹ kí n ṣe.
Ọ̀sẹ̀ mu, ọ̀sẹ̀ mu.
Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ wípé gbogbo bí wà àtàbúrò rẹ ti ń ṣe tínú ìyá yín fi ń bàjẹ́ òun, ṣé o mọ̀ pé kì í ṣojú lásán?
Ẹ̀yin ẹ̀yin,
Ojú lásán kọ́ o.
ó wí bẹ́ẹ̀ náà.
Nítorí wípé mo sì wádìí yín dáadáa sórí gbogbo ọmọ tó bá jáde nídìílé yín, ọmọ ológo ni.
Ẹ̀yin.
Ayé pa kádàrá dàmọ́ ni. So wá rí ẹ̀yin fúnra yín lẹ́wàá gbára yín kalẹ̀ báyìí.
Má ṣe o. Bó o ní làwọn mi.
Wọ́n ṣe o. Òòṣà tí wọ́n gbé sí ọ̀dọ̀ yín o, gbogbo àwọn òòṣà wọn kò yẹ wọ́n báyàn gbé e.
Ẹ̀yin ẹ̀yin,
Sórógo yín lòun fi ń sepo tí fi ń mu tí fi ń so oúnjẹ tí ń jẹ. Ògo àwọn ọmọ ìdílé tí wọ́n bá gbé síbà òun ni ó mọ̀ jẹ ni ó mọ̀ fọwọ́ ra kù báyìí.
mo sọ bẹ́ẹ̀ náà, mo wí bẹ́ẹ̀ náà, a ṣe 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 a ṣiṣẹ́ bí erin àmọ́ jẹ̀jẹ̀ lérí, gbogbo owó mo bá nílò ilé mu là á lọ rèé dà á sí.
Nítorí pé èyí tán ṣe fún wọn òun ló dùn mí jù. Wọ́n pẹ̀lẹ́ dà rẹ̀, wọ́n wá sọ ọ́ di kékeré báyìí, wọ́n wá jù ọ́ sínú akègbè ẹmu. Ọmọ pé ṣe lọmọ ń lù ẹnu ẹmu lójoojúmọ́.
Orí mi o.
Ń tọ́fà nù. Kò sí ní ibikíbi tó bá lójú oorun ọmọ gbóòórùn ẹmu àbí bíi pé kọ́ sáré ẹmu kọ́ rẹ mu kọ́ rẹ mu kọ́ rẹ mu bí ó ti mọ sí ọ́nù bí ó ti mọ sí ọ́nù ọ̀wá gbọ́ ọ̀rẹ́ wa, ọ̀nà àbáyọ wà.
Ọmọ ìdáràn o. Ẹ̀yin ẹ̀yin ẹ̀yin, làwọn mi.
Àsìkò àti bọ́ ti tó nínú ogun ẹ̀yìn o.
Ẹ̀yin
Sórí gbogbo òòṣà tí wọ́n gbé sílẹ̀ yín o, ìkà ni wọn àwọn tí wọ́n gbé bẹ̀.
ẹ̀yin ẹ̀yin,
Kò yẹ kí wọ́n gbó òòṣà bẹ́ẹ̀. Òun lọ́ wà kó gbogbo ẹ̀ lápapọ̀ kó ń papá mọ́ra lódindi ìwì òdìdí gbó. Ọ̀sẹ̀ ha.
èyí ò mọ̀lẹ̀.
Ọlọ́run ti fi ọ̀nà àbáyọ hàn ọ́, ó ti fọ̀tá rẹ̀ hàn ọ́, ṣé yẹ kó tún pa ọmọ ni? Ìwọ ò ṣe bójú wẹ̀yìn kó o wo àwọn ìrandíran yín. Bó bàbá rẹ kí ó tó di pé bàbá rẹ kúrú ayé òun bàbá rẹ lò, ẹ̀gbọ́n bàbá rẹ rú ayé wo lọ́lò, bàbá bàbá rẹ rú ayé wo lọ́lò, àtàwọn ìrandíran yín.
Ìkan ò gbé kan náà nù gbogbo wọn.
Sọ wá fẹ́ káwọn ọmọlẹ́yìn rẹ náà kí wọ́n náà tún mọ láyé kan ìgbé kan.
Ó tí o ká mọ̀ rí.
Látòrí tiẹ̀ báyìí ó gbọ́dọ̀ dópin.
Ẹ̀yin
Gbogbo òsì orí ibùn wọn jò ṣẹlẹ̀ lórí àwọn ọmọ tí ń bọ̀.
ẹ̀yin, o ṣeun, o ṣeun, o ṣeun kọ mi.
Kò yọ ilé ológo nílé yín o.
Mo gbọ́ bẹ́ẹ̀ náà.
Ọ̀dà
Ní ìtọ́ wa sọ yìí, Wo bí sẹ́ ọba pẹ́ nìkan ìpẹ́sẹ́ o. Yín wà lọ rèé ṣe bó o ti wí gan-an ní ṣiṣẹ́.
Ọ̀dà bá àwọn ọ̀ka rẹ̀.
Àmọ́ kàn fẹ́ léwu díẹ̀ náà ni.
Ewu kí tún ni, ewu kí tún ni, wọ́n ọmọkùnrin ọkàn gègé sẹ́yìn wo ọ̀dà mọ̀ báyìí.
Mo sì bá àwọn ọ̀rẹ́ mi bí n bá sì ti ṣe tán ǹjẹ́ ọgbọ́ àbọ̀ gbọ́.
Kájọ tó bọ̀ kí ni? Èmi ní ìmọ̀ tó ń jẹ fún ọ ni. Bébí bá ń pa ọ̀bọ̀ àgbàlá ọ̀rẹ́ tó ń jẹ tiẹ̀.
Ẹ̀gbọ́n mi, kájọ jẹ́ nú àwo kan náà, inú wa di wàhálà fún yín báyìí tẹ́ wá rangun apá.
Ohun tó burú pọ̀ ńbẹ̀.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ṣẹ́gi tẹ́ fi dáná oúnjẹ tẹ́ ń jẹ?
Èní mo ti rugi wáyé látòkò tó fi ń dáná ni.
Ẹ jẹ́ kún tọrùn yín, ṣẹ gbọ́, ẹ jẹ́ mọ́ àmọ́ ilé olóúnjẹ ẹ̀yà, ẹ jẹ́ mọ́.
Kò sí wọn kàn, kò sí wọn kàn ńbẹ̀.
Ó jẹ́ mọ́ para rẹ, mú mi.
Kọ̀sí kọ̀sí olójú kòkòrò.
Ìkòkò oríta,
Kò mọ́ kúlẹ̀ mú mi mú
Kọ̀kọ́ kọ̀kọ́.
ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata.
mú díẹ̀ sí. Kí ló dé?
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi,
Wọ́n gbẹ́bọ síbẹ̀ igun kọ̀ igun ò jẹ́bọ. Wọ́n gbé tutù síbẹ̀ ètùtù kọ̀ kò dà o.
ẹ̀gbọ́n mi o, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi,
Wọ́n jáwé rírọ̀ sílẹ̀ sílé ló lè koko. Ìkòkò oríta kò jẹ́ kétùtù ó dà o.
ayé o, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi o, ẹ̀gbọ́n mi,
Ìkòkò oríta máa padà dógún dọdẹ. Ó pakọ̀ ó pabo, ó pa kúkúrú pagúngùn lẹ́nu lóró.
ẹ̀gbọ́n mi.
Ó sọ lọ́mọ kan dàgàn, ó sọ méjì dọ́lọ́mọ kan o. Ilé mi dèwọ̀ o, ibi ò gbọ́dọ̀ fi lé mi ṣọ̀gángán ọ̀nà o. Bí Súnmọ́lá bá fẹ́ ó lè máa gbọ́ láṣọ, bó sì wú alárí ó lè máa gbọ́ láẹ̀wù.
Ìyá mi,
Ṣùgbọ́n bí Ṣàngó pàràbà tó pàrókò láyé bí
ìyá mi, èmi lẹ̀ ń dánwò.
Kí lórí tí ń ṣe?
tigi ńlá kọ́ èèwọ̀ o.
Kí lórí lọ́wọ́ mi?
Tọmọ yín kú lálẹ́ àná. Ìwà tí ò dáa lélẹ̀. Àwọn ará àdúgbò gbọ́dọ̀ bá yín rírun tẹ́ ń dánwò yìí.
Ọ̀dẹ́wálé, kí ló ṣe tó ń sọ̀rọ̀ bí òpònú? Nígbà ẹ̀gbọ́n rẹ̀ wá kún wọn lémi mọ́ pa ni. Ó ti bá tiẹ̀ lọ́nu.
Ọmọ tẹ́ ẹ fi inú yín bí.
Kí ni fi ṣe ni?
Ọmọ tó wà nù yín fódìdí oṣù 9 ó kú lánàá, ẹ sì bọ́ọ̀dì ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ odidi pádì kan, òun ló kù sí rí mẹ́ta ńlẹ̀ yìí.
Torí pé òǹkálukú lọ́mọ ọjọ́ tóun wáyé. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ náà là á sì lọ. Nígbà tá a bá wá kọ̀ tá a jẹ nǹkan kan nísìn, bóyì bá lọ gbẹ́lúwa rẹ̀, béèyàn kú ó kú té, èyí ò lè pàdé ẹni ó kú. Kódà bí n bá ti jọ̀gẹ̀dẹ̀ tán nísìn, mo tún ń jáde lọ́nu, n ò lè kárí bọnú.
Ẹ tún jáde lọ.
N ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ fẹ́ kan bọ́nu lé kẹ́ ẹ wà sórí kẹ́ ẹ wà sọ́run kẹ́ ẹ mọ jáde lọ.
Wo bọ́ ọba tójọ́ tán, ebi bá ń pọ̀ wá bọ́ gẹ̀dẹ̀ jẹ, káyé rẹ̀ lè dẹ̀.
Èmi ò jọ̀gẹ̀dẹ̀ o, ẹ̀yin lẹ mọ̀ ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ẹ wáyé wá jẹ. Èmi dágbẹ́ mi kú gan, ẹ rí bí mo ṣe kù sóró, ẹ wá bọ́ sídìí ọ̀gẹ̀dẹ̀ ń bo tòrótòró, ẹ̀yin náà lẹ mọ̀ jẹ nǹkan yín.
Ń lọ gẹ́rẹ́gẹ́
Ìyá sì lè
ọ̀gẹ̀dẹ̀ ọgbọ́n jùmọ̀ yẹ. Má wàá gé ọ̀gẹ̀dẹ̀ sáyé rẹ̀, ìwọ̀n má ti lọ ní tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ, ìwọ láwa ṣe. Àṣà tún lè bọ́ gẹ̀dẹ̀, bá a lè jẹ kó a sì lè bọ́ gẹ̀dẹ̀. Ọgbọ́n jùmọ̀ yẹ.
lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi náà ni ojú tì ńlá gbáà ló jẹ́ fún mi láàrin ìlú, ojú tì náà sì tún ló jẹ́ fún ìyá mi. Torí ẹ̀gbọ́n mi ò mu títí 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 tó sì máa ṣẹ̀yọ́ ara. Tó bá tún mu tí ń gbà mí wọ́n máa ń rù wálé ni, ìgbà agbaná ti rù wálé, ojú tì ńlá ló jẹ́ fún mi. Bó ṣe ń mu ẹmu, ó náà ló mọ tíkà.
Ó dá ọdẹ alẹ́, èèyàn tó tó nígbà náà lèèyàn ké mọ gbà wá bá. Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, kò sí ní tí pé Elédùmarè ò ká. Yóò fọtí ọ̀hún lẹ̀, yóò fọtí ọ̀hún lẹ̀, ìtìjú náà ó sì dópin inú ilé yín.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Nǹkan kan ló kàn nílò tó lọ rẹ̀ bá ń wá wá. Bọ́wọ́ rẹ bá ti bá nǹkan ọ̀hún, fìyókù lẹ̀ àbùsẹ́bùsẹ́.
Bàbá, bí èlò ni nǹkan òun ò nà mí bàbá?
Owó kọ́ o, owó kọ́ làkọ́kọ́ o. Ó lọ rèé wá ìgbọ̀nsẹ̀ rẹ̀ wá. Bọ́wọ́ rẹ bá ti lè gbà ìgbọ̀nsẹ̀ rẹ̀, fìyókù lẹ̀. Ẹ̀wọ̀n ní ajá kọmí ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ kọmí ajá. Ewé kẹ̀yìn sí Elédùmarè kọ̀yìn síra wọn. Bá a bá parí iṣẹ́ náà tán, tá a mọ̀nà tá a rí lò fún. Bó bá fojú kan ọtí lẹ́yìn ìgbà náà, bí ìgbọ̀nsẹ̀ báyìí lọ tí ó ṣe máa rùn sí. Kádé díẹ̀ mọ́.
Ṣé lẹ́yìn èèyàn bàbá ó ti tán?
Kinní kan ló kù sí. Bàbá ti rí sí ọ̀hún yanjú tán, ń dà padà fún ọ. Ó wàá mọ̀nà bí ó ṣe dénú oúnjẹ rẹ̀ tí ń jẹ. Tó bá ti lè rí jẹ, àbùsẹ́bùsẹ́.
Bàbá, tó bá jẹ́ pé nípa kó dénú oúnjẹ wọn ni, Ẹ̀gbọ́n mi ó kúndùn oúnjẹ púpọ̀.
Bẹ́ẹ̀. Elédùmarè ti sẹ́yìn.
Ìyún rọ̀ lọ́rùn.
Ó dà, ó dà, ó dà.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ǹlẹ́ o, pẹ̀lẹ́ o.
Bàbá, bàbá, bàbá wo, ẹ bóde, ẹ bóde, ẹ bóde, ẹ bóde mi, ẹ bọ́ mi. Ẹ wò, ẹ má ọ̀dẹ́ àlè mi kankan o. Tí bá gbọmọ lànà gbè yìí. Àṣàgbọmọ pa ni. Kí ni mo bá wá sọ́dọ̀ yín kí lẹ gbélé lọ́wọ́? Mo lẹ́gbọ̀n mi mutí, kẹ́ ẹ bá ń sọ oògùn tí òfin ní mutí mọ́. Ẹ wá lọ gbé májèlé lé lọ.
Èmi.
Bí mo ṣe fòògùn tẹ́ fún mi ní oúnjẹ fẹ́gbọ́n mi, n ò tí ì yí ṣe padà báyìí. Bó ṣe sán ogun tó, ó ná wọ̀n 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 ni. Ẹ ti pa mí lẹ́gbọ̀n.
Ṣàngó Olúkòso àyàrá aná, agbọmọlà ni mí, ọmọ kan kì í sì tọwọ́ oníkọlà kú.
Bàbá, eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ ti dapò àyàn o, torí ẹ̀gbọ́n mi ti kú.
Ẹ̀gbọ́n rẹ kú. Bó bá di pé èèyàn bá mú mi, tómi bá bẹ̀rẹ̀ sí ní korò lórí ahọ́n, ó túmọ̀ sí pé ọwọ́ aráyé ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù. Ọwọ́ aráyé ti ń ọdẹ alẹ́. Ó dà, ó dà, tẹ̀lé mi ká lọ, tẹ̀lé mi ká lọ, tẹ̀lé mi ká lọ, tẹ̀lé mi ká lọ.
Kí n tẹ̀lé yín. Màá dá oko nu, màá dá débi ojú odò.
Kò sí nǹkan kan láti
Torí bí ojú odò ní fi gbìn tì mọ́ ni.
kò sí nǹkan ṣe láti fi tá a ti ń bọ̀ láti fi ojú odò tó wí ẹ̀ dé bóyá ẹ̀ kò jù báyìí náà lọ. Ilẹ̀ mi náà nù. Tọ́wárí ilẹ̀ tó ń wò yìí, ilẹ̀ ọlọ́ràá ni. Kò sí ní tẹ̀yàn gbé orí rẹ̀ tí ò ní jèrè. Torí pé bó sobi ni, bó ṣe kòkó, bó ṣẹ̀gẹ́, bó ṣàgbàdo, kò sí ní tẹ̀yàn gbé sórí ilẹ̀ yìí. Ọmọ ṣàdúrà fún mi kọ̀rọ̀ ni.
Bàbá, n tí mo fẹ́ gbìyànjú obì àti kòkó lọ.
Sọ wá rí ńgbà tó ti ní obì àti kòkó náà lọ fẹ́ gbìn, ọ̀dà. Èmi náà ti mọ tó fẹ́ gbìn nu, èmi náà sì ti fún ọ ńlẹ̀. Wàá dákun ńgbà tí èrè orí oko yìí bá ń jáde, bó o láṣẹ máa péré.
Bàbá, àti pín èrè, ẹ mọ̀ pé àwa náà lásán kò. Àwa náà lákọ àwọn òṣìṣẹ́ tí ó ṣiṣẹ́ wá síbẹ̀. Kó sì tó tó bí ọdún 5 tí kòkó mọ̀ tán ná, iṣẹ́ ńlá ni. Ẹ já ṣe ní ìdá 3, kémi kó 7, kẹ́yìn kó ìdá 3 nínú ìdá 10.
Kó bàjẹ́ fúnrọ́, ká dáa fúnrọ́, kó bàjẹ́ fúnrọ́. Nígbà tí wọ́n bá sọ yí pé Kẹ́mi ó mú ìdá mẹ́ta, kí wọ́n ó mú méje, láì ṣe pé bóyá mo fàgbàrí ọjẹ́, ìwọ tún fẹ́ mọ́ fọmọdé rẹ̀ ń jẹ. Èmi mọ́ nílẹ̀, sẹ́tẹ̀mí ọ̀bá fún yín lẹ̀, ṣé é gbin gbogbo tó fẹ́ gbìn, ẹ gbìn sójú ọ̀run ni.
Bàbá, wàhálà náà ń bẹ, àgègè á ṣe gbogbo rẹ̀. Ẹ dọ̀ à ń gbà wọn, ẹ já ṣe ní ìdá 6 àti ìdá 4, kẹ́yìn kó 4, kémi kó 6.
Orí ìyá mi ò ní jẹ́ ń gọ̀, orí ìyá mi ò ní jẹ́ ń gọ̀. Wọ́n lé ọmọ gọ̀, ẹni ọmọ kù kí ní ń pamọ́ jòmùgọ̀ lọ. Nígbà tí wọ́n bá tún sọ pé kọ́ fún mi mẹ́rin, dákun, ṣé tèmi bá wá burú tí mo fún ọ ńlẹ̀, tó o bá wá gbìn nǹkan sórí ẹ̀ tán, tí mo wá rí i pé èrè oko ti fẹ́ máa dàgbà, kí n wá sọ yí pé gbogbo èrè oko rẹ o kó kúrò lórí ilẹ̀ mi, mo fẹ́ lolẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Bàbá, ìwà yín ò dáa.
Ẹ̀hẹ́n, tó o bá wá mọ̀ pé kò dáa, márùn márùn.
Bàbá, ẹ
Ẹ èmi náà tiẹ̀ fẹ́ lolẹ̀ yìí.
bàbá, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, mo fara mọ́ márùn márùn.
Ọgbà márùn márùn. Ògùn ìwé kò sí ní ìfilẹ̀ ṣe tẹ́lẹ̀. Sọ wá rí bó ṣe wá sọ yí pé márùn márùn nù, èmi náà fọwọ́ sí. Ṣùgbọ́n àdéhùn má yẹ àdéhùn o, mo burú o. Sórí tó bá dẹ̀bi ọ̀rọ̀ olówó dé, kò sí tí ì lè fi ṣe yẹn o.
Àwọn ẹsẹ̀ irú èèyàn burúkú bá àwọn ẹsẹ̀ irú èèyàn burúkú bá.
Aburú ń bẹ lọ́wọ́ mi, ń fa aburú ṣe yẹn o. Ń ọ̀dà tó bá ti dọ̀rọ̀ owó, ṣùgbọ́n tí èèyàn bá ti yẹn ń jẹ kò sí wàhálà, ṣùgbọ́n tí èèyàn bá yẹn ń jẹ, ìbà tolúwẹ̀ jẹ́.
Ìyá mi, ẹ kúlé.
Bọ́ọ̀ bá kú lé kó kú ta. Ọdẹ wálé, ọdẹ wálé.
Ìyá mi, ìyá mi.
Ọ̀hún èèpo àbẹ́ èrò rà ládùúrú ilẹ̀ tí bàbá rẹ̀ ní, kí ló ṣe ọ́ tó lọ ń tọrọ lẹ̀? Ó ṣe àjọ ń sọnù ọmọ báyìí. Ọdẹ wálé, wo kó tó pọ̀ sọ mí lẹ́nu. Èmi pàápàá fúnra mi ó sọ elétè. Èmi ni mo bí ọ o. Gbogbo àṣẹ tí n bá sì pa ọ gbọ́dọ̀ múlẹ̀. Tiẹ̀ kọ́ ni ó borí tèmi, tèmi ni ó borí rẹ̀. Ó ń sọnù ọmọ yìí.
Adéyẹmí, ọmọ tó bá róbìí rere bíi àtìlá rẹ̀ yóò yà kánkán.
Àgbọ̀ ọ̀rọ̀ lọ̀rọ̀ tó sọ yìí o. Àǹfààní ńlá ni fẹ́ni tó bá ròbí rere bí. Tí òbí burúkú tó bá tún bímọ burúkú, ayé aláyé ló ń tàn wá.
Òótọ́ ọ̀rọ̀ ni, bó ṣe rí gẹ́lẹ́ nù, bó ṣe rí nù.
Ta ló sọ̀rọ̀?
Ṣé mo wá kéré ńlẹ̀ ló fi ń béèrè pé ta ń sọ̀rọ̀ ni?
Ẹgbà ni ẹ làjà. Ta ń gbẹnu ajábọ̀ ẹ̀kọ́. Bí gbogbo èèyàn bá wá ń sọ̀rọ̀ òbí rere, kóró ń bí òun, sóbí rere bí wọ ni. Ìwọ ọmọ ìyá àjẹ́ lásán lásán yìí.
Àbí wèrè ń sẹ́yìn méjèèjì.
Ìwọ àti tani.
Kí la gbé kí la jù? Kí la gbé kí la jù? Orí ẹ̀ burú ni.
Ó dẹnu
Ọwọ́ wíta láìpẹ́.
Sọ.
Ọ̀rọ̀ yìí àbí ẹ mọ̀ ti fẹ́ sọ̀rọ̀ lẹ̀.
Ayé ní orí burú.
Ẹ ṣe sùúrù.
Ayé ìwà gbà mí ni.
Kí ló dé?
Ṣé mo wá fowó mi ra ọ̀rọ̀ bí ni?
Mọ́mọ́ dànù àbí.
Sílẹ̀ kì í ṣe bí lọ́rọ̀ mi àti ẹ.
Èmi àti ẹ.
Ìwọ ọmọ ìyá, ìwọ ọmọ ìyá Yá lọ, yá lọ.
Orí ẹ̀ burú. Abẹ́ ìwà gbà mí ni. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo jókòó. N ò dá sí ní tí wọ́n ń sọ lálàkọ́kọ́. Nígbà tó sì yàtọ̀ sí sọ̀rọ̀ ó sòbí o sòbí o. Mo bá ní bẹ́ẹ̀ ni o. Wọ́n bá ní ìwọ ọmọ ìyá jẹ. Kí la gbé kí la jù, kí ló fà á?
Ìyá rẹ̀ mọ̀ ṣàjẹ́ àgbàlagbà ni ọ́.
Èmi náà mọ̀ pàgbàlagbà níyà mi. Wọ́n ti wá ń pè ìyá mi lájẹ́.
Ọ̀yẹ́ mọ̀tàn rẹ̀ gbogbo ìlú yìí pátápátá ló mọ̀ pa àjẹ́ pọ́nbélé àjẹ́ gbóǹkan àjẹ́ nìyá rẹ̀.
Àjẹ́ níyà mi. Mo ta ń gbà wọn. Ẹ ṣé o.
Ó ṣeun o.
Ẹ ṣé o.
Yàn kí ìyá mi rẹ̀ àjẹ́ ọmọ ìyá àjẹ́ ọ̀dẹ̀ wọ́n ń jàjẹ́.
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata.
Ó jọ gàtí ò jọ gàtí.
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata.
Fẹsẹ̀ méjèèjì jọra wọn. Asájẹmu tí ń bá gbé láti iye ọjọ́ yìí. Òótọ́ ni gbogbo táwọn aráàlú ń sọ yìí o.
Wọ́n gbẹ́bọ síbẹ̀ ikún kọ̀ ikún ò jẹbọ.
Kí n yá mójútó ra mi.
Wọ́n.
Àlejò ńlá mo gbà wọn.
Àwọn rèé o.
Ọdẹ alẹ́, kí ló tó wàá gbàgà fún ọ̀rẹ́ mi kó jókòó?
Kí ni kí n tó jọ àga lọ, mo ti fi lọ̀ wọ́n bọ́n ṣe wà yìí. Wọ́n ṣáà ní àfi kí n ṣáà wá yín rí, òun fẹ́ rí yín dandan dandan. Ṣé ní ìsìn tẹ̀ tí wàá rọ̀rẹ́ yín báyìí, ṣé ẹ jẹun báyìí?
Sórí ọ̀rọ̀ ìjókòó kọ́ ni tí ń bẹ́lẹ̀, àbọ̀rọ̀ kí n wọlé jẹun kọ́. Nígbà tá a bá yanjú ọ̀rọ̀ tán, àmọ́ wàá fàbọ̀ sórí tiẹ̀.
Ó dáa o, ọ̀rẹ́ yìí ò rọ̀.
Ọ ṣeun. Ọ̀rẹ́ mi, ìwọ mo wá rí o. Ní tí mo sì wá béèrè lọ́wọ́ rẹ̀. Tó bá sì mọ̀ pé wàá ṣe fún mi, jẹ́ ń dúró kí n wọlé. Tó bá sì ti mọ̀ pé ò ṣe fún mi, jẹ́ mọ́ ọ lọ.
Ọdẹwálé, kí ni nǹkan tó fẹ́ gan-an?
Ọkàn mi ń sọ wípé ìyá mi àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ wọ́n ń bọ̀ wálé wálé ní láti wá ṣe ìpàdé. Ni mo fẹ́ forí pamọ́ sọ́dọ̀ rẹ̀ kí n sì mọ́ ọ lọ́lé padà lọ́la. Torí ìyá mi tó ń wò ó, àjẹpọ́nbélé ni. Ibi tí ó tiẹ̀ tún ti wá dé àjẹ rẹ̀ tí ó ti dé ládé. Níbi tí mo ti lọ tọrọ oko lọ́wọ́ bàbá Sádíkù. Tó wá di wípé bí mo ṣe délé gẹ́lẹ́ báyìí, gbogbo ń tá a sọ pátápátá òníyá mi tún sọ padà fún mi tí ì sì mọ bó ṣe gbọ́.
Ọdẹwálé, sórí ọjọ́ inú oko tí wọ́n ń sọ yìí, èmi tí mo rí ìwà àti bàbá Sádíkù inú oko rẹ̀, ohun tí mo rí inú oko tí mo lọ sọ fún ìyá mi rẹ̀, òun làwọn ṣe sọ̀rọ̀ sọ fún ọ. Ìyá wa, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi. Mo rọ́dẹ́wálé tó ń tọrọ ọlẹ̀. Mo wá wò pé ṣé ìwọ ọ̀wọ́n epo ni àbí àìrówó ra rẹ̀ tọ́dẹ́wálé ò fi wá mọ́ tọrọ ọlẹ̀ nínú ìlú yìí.
Ọ̀dẹ́wálé tèmi.
Ìyá wa, Ọdẹ́wálé yín ni mo rí i ní báyìí tí wọ́n sọ fún mi, mo fojú ara mi rí i ni.
O ṣeun.
Iná mo ní wá fi tó yín létí pé o tójú mi rí rèé o.
Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun o.
O ṣeun o. O ṣe ọkọ mi, etí rẹ ò ní di o. Áwò ńlẹ́ lò tìta jókòó dè dí.
Ìyá mi rè ṣàjẹ́.
Wò pa àwàdà tí ó tó bá yẹ pé nítorí tí mo tọrọ lọ́wọ́ rẹ̀ tó láǹfààní àti ṣe fún mi ni, jẹ́ mọ́ bẹ́yẹ̀ mi lọ.
Tọ́ tó o bá gba tèmi, èmi gba tiẹ̀. Ilé ilé rẹ mọ̀ bọ̀.
Lóru gànjọ́.
Bá mú kíní mi tó lọ́wọ́ rẹ̀.
Mo ti fún ọ.
Ọwọ́ rẹ ló wà bá mú.
Mo ti fún ọ.
Àlọ́ rẹ ló wà bá mú kíní. Yéé yéé yéé.
Adio, Adio, kí ló mú ọ? Ta ló ló nà? Àmọ̀rí ìwọ sámọ̀rí. Ọ̀rí pọ́pọ̀ nù ní ìwọ. Ẹgbẹ́ mi gbọ́, ó yá padà kọ́ lọ́nà tiẹ̀.
Jẹ. Ó ní wọn kó lóògùn yẹn padà, bó bá tẹ̀bà ló gbé kalẹ̀ yóò máa jẹ. Oúnjẹ ìyà, oúnjẹ ìyà olórí ibú ọmọ. Adio, Adio ìmọ̀ náà, Adio, ọmọ sẹ́ni kankan lè dákun.
Ìkòkò oríta máa padà dógún dọdẹ, ó papọ̀ ó pabo, ó pa kúkúrú pagúngùn lẹ́nu lóró.
Adio, Adio, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ọ̀rọ̀ alẹ́ ẹgbẹ́ mi, Adio, Adio,
Ó sọ lọ́mọ kan dàgàn, ó sọ méjì dọlọ́mọ kan o.
dákun Adio.
Ilé mi dèwọ̀ o, ibi ò gbọ́dọ̀ filé mi ṣọ̀gángán ọ̀nà o.
Ẹ dákun ìyá mi. Àjọkẹ́ mo ní òdúró. Ẹ dákun ìyá mi. Ẹ dákun ìyá mi.
Bí Súnmọ́lá bá fẹ́ ó lè máa gbọ́
Ẹ dákun ìyá mi.
Àwọn ò dúró dè mí àbí?
láṣọ,
Ẹ dákun.
O ò dúró kí n lọ níwọ̀nba tí mo fẹ́ lọ.
bó sì wù alárí ó lè máa gbọ́ láẹ̀wù.
Bí o ṣe wá ń sá lọ bẹ́ẹ̀ náà ni kò ṣe máa lọ.
Ṣùgbọ́n bí Ṣàngó pàràbà kó pàrókò láyé bí.
Má jẹ́ kí n fojú kan ọmọ, n gbọ́dọ̀ rí ọmọ. Àjọkẹ́ ìnà ìnà ọmọ jọ.
Kò gbọ́dọ̀ ná babaláwo èèwọ̀ òòṣà o.
Àjọkẹ́, Àjọkẹ́ jọ mi lọ mọ́. Ẹ gbà mí o! Ẹ má jẹ́ sòfò ọmọ.
Gbogbo àlàwẹ́ òbí pátá nikú ń pa, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tó fúwà òbí o.
Ẹ gbà mí. Ẹ gbà mí, tí ìnà tí ìnà tí ìnà ìnà mọ́. Ẹ gbà mí, ẹ gbà mí ìyá, ìyá ẹ gbà mí, ìyá, ìyá.
Gbogbo àlàwẹ́ òbí pátá nikú ń pa, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tó fúwà òbí o. Ìkòkò oríta ilé mi dèwọ̀ o. Tèmi tọ́mọ mi àti ìdílé mi, ibi ò gbọ́dọ̀ yálé tiwa ìwọ òòṣà o.
Ẹlẹ́rìí ìpín gègèlè té ní mọ́lé ìgbín dègbín gbangba ní mọ́lé ahún dáhùn.
Ṣẹ̀ṣẹ̀ ẹkùn kì í ṣàwọ̀tá látẹ̀mọ́lẹ̀ wọ̀ ẹni.
Àwọn àgbàlagbà wọn ò mú mi kàṣà fomi àwúrọ̀ tó bá ojúmọ́ mọ́ adúlápọ̀ Ọ̀rúnmìlà tí ó gbóhùn Olódùmarè wá ṣe rere nílé ayé. Ara rere tó wá ṣe náà rè fá o. Olóòótọ́ ayé òpìtàn lẹ́fẹ̀ẹ́. Bá a fẹ́ mọ lójú àríná, bá a bá fẹ́ mọ létí agbọ́ràn, tá a bá fẹ́ mọ lẹ́sẹ̀ àrìn fàáfà fàáfà lẹ́tò fò àwòdálẹ̀ ti kàrú iwájú ọpọ́n ọgbọ́n babaláwo ní ọ́, èèyàn ọpọ́n ọgbọ́n babaláwo ní ọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì. Àárín ọpọ́n báyìí ìta ọ̀run ilẹ̀ ilé ọgbọ́ ìbà rẹ pàkìtì ọgbọ́ òtún àríkọ̀ lọ́tẹ̀ nífà rẹ. À èjì ó gbè ifá ní lẹ́bẹ̀lẹ́bẹ̀ ní náà pàjọ́ ìrámi ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ní gùdùgbẹ́kẹ̀ àgùnbẹ́ kòkò ní wọ̀run páálé-páálé adébọ́fún Ọ̀rúnmìlà bàbá ń lọ rèé ràjàgùnmàlè lẹ́rú. Ẹ̀yin tẹ̀ mórí eku tẹ́ fi ń ṣèdí eku, ẹ̀yin tẹ̀ mórí ẹja tẹ́ fi ń ṣèdí ẹja. Àjàgùnmàlè ń wò yín níran, àjàgùnmàlè ní èjẹ́ káwọ́ ó ṣèké síra wọn. Ó ń wò wọ́n níran o, ọmọ ń wò wọ́n níran, àjàgùnmàlè ó ń wò wọ́n níran. A kábíyèsí, Ifá yìí sọ̀rọ̀. Ifá sọ pé ó ṣe lọ eku o, ó ti yẹ̀ lọ́wọ́ ẹ̀bìtì. Ifá pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ àfọwọ́fà wa ni o. Àkọ́ ntí Ifá wí ni. Ifá pé àwa là ń fi sùúrù pe sùúrù, tá à ń fi sùúrù pe sùúrù, tá a lọ rè fẹ́ fòsùn ọ̀lọ́ràn, tá a lọ rè gbádìyẹ òté ńlẹ́gẹ. Ifá pé àwọn ṣẹ̀ṣẹ̀ ìlú wa, àwọn ni wọ́n ń bínú, àwọn là ṣẹ̀tọ́ fún, tí wọ́n sì ń bínú tí gbogbo wàhálà yìí fi ń ṣẹlẹ̀.
Kábíyèsí, àbí àlá tẹ́ ẹ wá láwa ni.
Òun náà rèé. Dọ́lẹ̀ òun lè náà o, òun lè náà o, onílé náà o, àgẹ́rẹ́jì gbọ́ apò ẹran tí jẹ́wé gbégbé, asínwó òní fojú winá, ọ̀bùnrin rẹ̀ òní fìrẹ̀ jóye. Adífá fún Ọ̀rúnmìlà ń jọ́ tí ọlọ́rẹ́ fi ọtí ọgọ́fà tẹsẹ̀ kó lódù. Mo ti dán máa ríra, ikú kan àgbọ̀nà yẹ̀dẹ̀ mi. Àfírà.
Awo.
Mò ń jẹ́ o.
Ó ṣe bí wo ló dàbí lójúde ló fi epo sèwé bó ló tún ṣe á jẹ́ báyìí àbí mo ti wí ẹ̀yin olóyè.
Tó ètùtù ẹbọ tí ọba Adédùn wò tìlú yọ̀rọ̀ padé rèé o, lórí àlákàlà tí ńlá ìríkùrí tí ń rí lójú oorun, kílù rẹ̀ ò rójú, kílù rẹ̀ ò tòrò, kó túbà kó tùsà. Ètùtù náà la gbé wá yìí o. Ọ̀run òkè ìbà o, ọ̀run odò ìbà, ìdákìsì ọ̀nà ní dẹ́jọ́ lẹ́yìn. Adébáfúnlẹ̀ tí sunkún pé wọn ò bí, ìgbà tí ó bí ó bí irun, ìgbà tí ó bí ó bí igba. Irú mọ́lẹ̀ mọ́ pè yín o, igba mọ́lẹ̀ mọ́ pè yín o.
Ẹ wá bá wa ṣe kẹ́bọ náà fín, kẹ́bọ náà dà, kílù ó túbà, kílù ó tùsẹ́. Ọ̀làdàkùnlọ̀ jẹ́ orúkọ tí wọ́n ń pẹ́ bọ́. Ọ̀sán ni ọ̀sán pẹ̀rẹ̀pẹ̀, orúkọ tá a pè tutù. Ẹ̀yin méjèèjì ni mo pè papọ̀ kẹ́ ẹ jẹ́ kẹ́bọ yóò fi o. Eku tó fi la lára fi ṣẹbọ, ẹja tó fi la lára fi ṣẹbọ, ìkòrò abẹnú wọ̀nwọ̀nà lódò. Adábàkọ̀ Ọ̀rúnmìlà bàbá ọgbàládùn ẹ̀wí làtàyà tọmọ tilé rẹ gbogbo. Ọ̀jáde o, awo àgbàlá ó ti ráwo rere kẹgbà o.
Àwòdèjì, nígbà ayé àwọn bàbá rẹ kò rí báyìí, a ti gbọ́ gbogbo làbárì rẹ̀. Wá bá wa gbé fàjẹlẹ̀, kí lóhun ẹbọ, kí lóhun ètùtù tá a ṣe tó gun gbogbo ogun ìdágìrì ó fi kásẹ̀ ńlẹ̀ lu wa tí ó dókèrè rèé jẹ, tá a sì mọ̀ gbégbé sí ayé rọrùn. Èyí ò ní ọba wa ṣe.
Tí n tó ń rún ọ tán.
Ẹ̀bi tèmi náà kọ́, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó wá sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ṣùgbọ́n ìlágbà 16 ńlé ká wá wá mọ̀ràn ròde. Ifá náà ni ọba wa ṣe. Èmi náà gbìyànjú ẹbẹ̀ ni tí mo wá ń wò tí rí. Kábíyèsí olókun àbọ̀là ọgbọ́n o, òdùdù tí dorí ìlémèrè kọ́ mọ́ bá a ṣe fọ́ atórí ẹni tí ò sún ẹ ṣe. Ọ̀rọ̀ náà dọwọ́ rẹ báyìí o. Ifá ní ọmọ kékeré ọmọ kú, ó fi mọ́nàmọ́ná ṣaṣọ bora. Ọmọ kékeré ọmọ kú, ó fèrè ṣokùnfà. Ọmọ èké ọmọ kú, ọwọ́ amákeke ó fi di gàárì ẹ̀sìn. Adébábájà láyé, ó lóun Ọgbẹni tí sobìnrin àjà níwàrún. Wọ́n wá kókùn ejíso lóde sáláyé. Òkú kọ̀ òkun òru, ọ̀sá kọ̀ ọ̀sà ọ̀sán, ọmúwẹ́gbẹ́ láyà ọlọ́mọge. Ìkòkò oríta.
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata.
Bàbá olóyè, ìyálóde, ìkòkò oríta.
Bẹ́ẹ̀ ni, ìkòkò oríta tó wà lágboolé yín, ìjọ ọmọ wúlò ẹ̀.
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, abìdí yakata.
Ha!
Ìyá òde alẹ́, ọ̀rọ̀ àkọlọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí o, ọ̀rọ̀ ìlú ni, ìkòkò sì ṣe pàtàkì sílùú.
Wọ́n gbẹ́bọ síbẹ̀ ikú kọ̀ ikún ò jẹ́bọ. Wọ́n gbé tutù síbẹ̀ ìtutù kọ̀ kò dà o. Wọ́n jáwé rírọ̀ sílẹ̀ sílé ló lè koko.
Ìyá ọdẹ wálé, ìkòkò yìí kì í ṣe kòkò lásán o, ìkòkò ìṣẹ̀ǹbáyé ni.
Ìkòkò oríta kò jẹ́ kétùtù ó dà o.
Léètọ́ jẹ́ wípé omi ò gbọ́dọ̀ fìgbà kankan wọ́n ń bẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Tómi bá ti ele wọ́n ń bẹ̀ pẹ́rẹ́, ìgbóná dé sáàrin ìlú.
Ìkòkò oríta máa padà dógún dọdẹ.
Bàbá olóyè,
Ó pakọ̀ ó pabo, ó pa kúkúrú pa gúngùn lẹ́nu lóró.
kò sí nǹkan kan tí mo mọ̀ ń pẹ́ ju pé ìgbà mo wà múndíá,
Ó sọ lọ́mọ kan dàgàn, ó sọ méjì dọlọ́mọ kan.
tọkọ mi fẹ́ mi wọlé, níjọ́ kan ló mú mi lọ sídìí ìkòkò náà.
Ó baálé mi.
Ààyè tí mò ń wí fún ọpọ́ lápẹẹrẹ ńlá dé yìí o. Sórí ìkòkò tí ń bẹ wájú rẹ yìí, ìkòkò ṣẹ̀ǹbáyé ni, kì í ṣe ìkòkò lásán. Ó wá rí ọ̀rọ̀ tó wà lórí ìkòkò yìí ni pé omi ò gbọ́dọ̀ gbẹ́ńbẹ́ ńgbà kọ̀ọ̀kan, pàápàá jùlọ nínú ẹ̀rùn. Tó wá rí ntọ́ máa ṣe ni pé wọ́n bá ń bomi sí lójoojúmọ́. Báyìí ó wù kó rí ọ tó, dákun, máa rí i pé ó ń bomi sí lójoojúmọ́ o.
Baálé mi, tómi bá wá gbẹ́nu kòkò ńkọ́ lọ́jọ́ kan?
Ha, aya mi, ó léwu bí ọ̀rọ̀ alálàpà tí ń tàlàpà lábẹ́ àlàpà. Ó rí tí àlàpà bá ya lọ alálàpà lápá, tí ò bá pa alálàpà pátápátá, ó di dandan kó fa alálàpà lápá ya. Ha, ohun búburú ọmọ kọlu ohun búburú, ohun burúkú ọmọ kọlu ohun burúkú. Aya mi, ẹyẹ ò ní ké bí ẹyẹ, eku ò ní ké bí eku, ọmọ ènìyàn ò sì ní fọ̀n bí ọmọ ènìyàn. Ó léwu púpọ̀, ó léwu púpọ̀.
Ó dáa, mo ti gbọ́, n ó sa gbogbo ipá mi láti fi má jẹ́ kómi gbẹ́nu kòkò mi, n ó ṣe bẹ́ẹ̀.
Mo sì ń ṣe gẹ́gẹ́ bó ṣe wí. Kódà ńgbà tọkọ mi papòdà tó kú tán, mo tún ń ṣe é.
Ìyá òde alẹ́ o, ǹjọ́ o jẹ́ mọ̀pọ́jọ́ kan wà tí ò somi inú kòkò yìí?
Bọ́n ṣe ń sọ̀rọ̀ ya ìgẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ̀ rí. Kí ẹ̀ máa pọn mí inú kòkò lóríta lóru gànjọ́. Èyí ní wàá jẹ́wọ́ ara mi fún ìyá àjẹ́, yóò sì yá àyà ìyá tí ò ṣe fi tọrọ ìyá yìí jẹ́wọ́ ara mi fún kó máa pọn mi kémi máa jó dànù yóò sì.
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, àbìdíyàkátà.
Ọdẹ́wálé ti kó bá mi, Ọdẹ́wálé ti pa mí, mo ti kàbọ̀.
Ìkòkò oríta, ìkòkò oríta, oríta mẹ́ta, àbìdíyàkátà.
Ẹ̀yin olóyè, ìyálóde, bàbá olóyè, ẹ gbà mí,
Wọ́n gbẹ́bọ
Sáwárí.
ẹ dákun ẹ ṣàánú mi.
síbẹ̀ igun kọ̀ igun ò jẹ́bọ.
Àní àlí òsì.
Wọ́n gbé tutù síbẹ̀ ètùtù kọ̀ kò dà o.
Kábíyèsí ní á wí fún ọ o pé kó o tètè lọ pèsè kòkò míì kíákíá, omi ò sì gbọ́dọ̀ fìgbà kankan dánú kòkò ọ̀hún.
Wọ́n jáwé rírọ̀ sílẹ̀ sílé ló lè koko. Ìkòkò oríta kò jẹ́ kétùtù ó dà o.
Ọgbọ́n kọ̀sẹ̀ bọ́sẹ̀ jẹ́.
Ẹ bá ń sọ fún kábíyèsí pé kí
Ìkòkò oríta máa padà dógún dọdẹ.
Ọdẹ́wálé ń bo làpá ńlẹ̀ yìí fẹ́ gbé ọdẹ.
Ó pakọ̀ ó pabo, ó pa kúkúrú pa gúngùn lẹ́nu lóró.
Ìwọ Ọlọ́run, kọ́mọ sáyìí wá yàbò rẹ báyìí, ká kékékéké kọ́mọ má gbọ́rọ̀ sí ni lẹ́nu.
Ó sọ lọ́mọ kan dàgàn, ó sọ méjì dọlọ́mọ kan o.
Ìwọ Ọlọ́run Elédùà.
Ilé mi dèwọ̀ o, ibi ò gbọ́dọ̀ fi lé mi ṣọ̀gángán ọ̀nà o. Bí Súnmọ́lá bá fẹ́ ó lè máa gbọ́ láṣọ. Bó sì wú alárí ó lè máa gbọ́ láẹ̀.
Torí pé ojú rẹ le, ó rí i pé ọwọ́ tí mo fi ń bọ ọkàn kan mọ́ fún ọ lẹ̀.
Ẹ̀yin bàbá, àmọ́ ẹ̀yin náà ojú tẹ̀yin náà le. Tí ì bá yẹ pé mo lọ́kàn akínni, n ò ní gbalẹ̀ lọ yín.
Ẹni tí wọn náà wá fẹ́ èmi náà gbọ́dọ̀ ṣe fún ọ.
Ẹ ṣe fún mi.
Nígbà tí mo ti rí pàmò gidi ní ọ.
Ẹ kú kalẹ̀ bàbá.
Ọmọ wù mí yóò dáa fún ọ, ó ṣoríire.
Ẹ ǹlẹ́.
Inú mi dùn, mo ti ní tọ́ ọ bá gbọ́ ohùn mi ó di dandan kó wá. Àbí mo wí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́.
Ọmọ pé inú mi máa ń dùn tí n bá rí ọ. Torí yí pé bẹ́ẹ̀yàn bá ń bínú lọ́wọ́ tí mò ń bínú tí mo ní nígbà bẹ́ẹ̀yàn bá fowó kọ rẹ tó sì fi bẹ̀ mí, ọkàn mi ó sì balẹ̀ torí pé dùnú mi ni ọ. Ọ̀kàrẹ̀, èmi mo ránṣẹ́ pè ọ́. Ihun tí mo sì ránṣẹ́ pè ọ́ sí ọ̀rọ̀ pàtàkì ni.
Ẹ ṣé kò sábúrú bàbá?
Kò gbọdọ̀ sí láburú, èmi a gbọ́dọ̀ pè ọ́ fún láburú, ìwọ ọ̀dùnnú mi, ìwọ ọ̀fọkànbalẹ̀ mi. Sọ wá rí ọ̀rọ̀ tí mo fẹ́ rí ọ fún. Ẹnu ọmọ tó ti gbọ́ ni ọmọdékùnrin ọ̀dẹ́ alẹ́nu ẹnu ẹ̀ ló ti gbọ́. Ṣùgbọ́n tó bá wá ń bọ̀ sọ̀rọ̀ náà, èyí tó bá yẹ kí n gbọ́ mbẹ̀ mọ́dé kétì mi ó di sí. Ṣùgbọ́n èyí tí ó bá yẹ kí n gbọ́, mọ́dé ń gbọ́, bí ó wà láàrin ẹ̀yìn àti ẹ̀.
Ó dà bàbá.
Bí ó wà láàrin ẹ̀yìn àti ẹ̀. Sọ wá rí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀ bá ti ń pò ìbẹ́ ó ti rí pé inú mi ń dùnnú. Ọ̀rọ̀ ọ̀hún kẹjọ sọ́là bí mo ṣe wíwùn àgbà ọgbà.
Bàbá o, ó ti yé mi.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀
Ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ.
Ẹ ṣeun bàbá.
ọ̀kàrẹ̀ o ọ̀kàrẹ̀.
Ǹlẹ́, sórí ó wù mí lọ́kàn kí n fi ẹ́ ṣaya, kí n sì jáde orí rẹ̀. Ó wá wù mí kó o jáya lọ́dẹ̀dẹ̀ mi.
Adé orí mi.
Bẹ́ẹ̀ ni,
Ó dà kò burú, n ó lọ mọ̀ rò.
Ọjọ́ orí rẹ ti kọjá kó o sẹ̀ lọ́mọ rò ó fún mi lésì báyìí.
Bí n bá ṣe rò sí ó mọ̀ gbọ́.
Bá ṣe rò bó. Bàbá o. Bàbá. Àdìgún, ó ló fẹ́ rí mi.
Ẹ̀rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ àbúrò bàbá mi, ọmọ ní wàá bá yín sọ̀rọ̀ ẹ̀ fún. Ṣé bí ẹ ṣe mọ́ ṣe sí àgbà ń kò tẹ́ mi lọ́rùn.
Kí ni ìyá àgbà ni mo ṣe fáwọn?
Ẹ wò, ẹ̀yin náà wúrà náà ní ìsìn. Wọ́n fi wọ́n sùn, ẹ wá lọ gbé oúnjẹ bíi ìgbèrí wọn.
Nígbà tí mo dáná sùn tán, ìwọ náà sì sí nílé. Tí n bá sì gbé oúnjẹ sílé ìdáná, àwọn ẹran lè bọ́bẹ̀ kan jẹ, èmi sì ń lo oko ọdẹ. N tún fẹ́ dárun mọ́ wọn lójú ló jẹ́ kí n gbé sùúlẹ̀ pé tí wọ́n bá jí o, wọ́n bá iṣu lé ìgbèrí wọn o.
Kò dáa, ẹ wò, ẹ mọ̀ bá ṣe ń bá bàbá mi náà sọnù táwọn náà wà rùn kú tó di pé wọ́n kú.
Máa gbọ́ jẹun sọ̀rọ̀ kankan fọ́. Tíwọ́ náà bá dàgbà, ó rí ìhùwàsí ìyá àgbà yóò yí ọ yékéyéké, kò lè yí ọ ní ìsìn. Àbáláyé mi ò yí ọ.
A lè ní yóò yá nísìn kó lọ pẹ́, a sì lè ní ní òpẹ́ kó lọ yá.
Kò síbi mo ti fẹ́ bẹ̀ wọ́n.
Ṣé ó dáa kán ní ẹ lọ bẹ̀ wọ́n nínú sàárè?
N ò wá ní nǹkan kan tí mo fẹ́ lọ fi bẹ̀ yá àgbà o, torí n ò ṣẹ̀ yá àgbà, n ò lè bẹ̀ yá àgbà. Ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ gbọ́dọ̀ pẹ́ níbi tẹ́ ti lọ ń ṣeré o. Tẹ́ ẹ bá pẹ́ tí n bá wá bá yín bẹ̀, kélé ó gbé yín o.
Wẹ́rẹ́ ló bá mi ṣe é, wẹ́rẹ́ ló bá mi ṣe é, ohun tí mo rò wípé kò ṣeé ṣe.
Ìyá wa.
Ọ̀dẹ́wálé, káàbọ̀ o, kú òde o, kú àtàárọ̀ o, ó jàre, o ṣé o.
Ẹ kú iṣẹ́ o. Ẹ rà o. Ẹ yáwọ́ o, ẹ má pẹ́ o. Ẹ lẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Ìjọ mẹ́ta lẹ́ o.
Ẹ mẹ́ta.
Dákun jẹ́ n rí ọ.
Sí ò sí ìyá wa.
Gẹ́gẹ́ bí òye tí mo rí nísìnyí, á dáa kó lọ bọ̀gún.
Ìyá wa, dandan lògùn bíbọ tẹ́lẹ̀, gbogbo ìgbà náà mo máa ń bọ̀gùn.
Ògùn eléyìí yàtọ̀ o, kì í ṣoògùn tẹ́ ẹ máa ń bọ tẹ́ ẹ bá ń lọ gbó ọdẹ. Ògùn tó bọ tó fi gbogbo èròjà tó fi ń bògùn bọ̀ ni kódà ó bí ajá ń di ẹ.
Gbogbo èròjà tán fi ń bọ̀gùn ní fi bọ̀gùn.
Pátápátá kódà ní kíá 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 kíá.
Ìyá wa, ẹ ṣé, ẹ kú òye, ẹ pẹ́ fún wa.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ o. Mọ̀jẹ̀ ọpẹ́ o.
Mo gbọ́ o.
Ọdẹ́wálé ò mọ ohun tí mo rí o. Tó bá jẹ́ pé ó mọ̀ ni bí ti ń lọ ni ó máa sa èròjà ń lọ.
Olólùfẹ́ mi.
Ọmọwùmí mi ọ̀wọ́n, ọmọ dára bí egbin. Ọmọwùmí, ó ṣe wá ṣe báwọn lálẹ́ àná.
Bó mo ṣe ṣe? Ṣé ìwọ mọ̀ pé ká tó sọ̀rọ̀ tán ilẹ̀ ti ṣú ni? Ọlọ́run ló yọ mí tí ìyá mi ò rí mi bí mo ti ń yọ wọlé.
Òótọ́ mà ní, eré ìfẹ́ tá à ń ṣe kò jẹ́ kí èmi gan fúnra mi mọ̀ pé ilẹ̀ ti ṣú.
Ọmọ wù mí, wá jẹ́ n rí ọ.
Dúró ná, tọ́pọ̀lọ́ rí ò bá tiẹ̀ ṣiṣẹ́, sójú náà tún sọnà fún ọ ni, àbó rí pé mi àtolólùfẹ́ mi ń sọ̀rọ̀ lọ́wọ́.
Èmi Ọdẹ́wálé olólùfẹ́ rẹ mọ̀ ni. Ṣé torí akíndìnrín akọ̀pẹ yìí ló fi ń bá mi sọ̀rọ̀ báwọn? Tó bá súnmọ́ mi ń gba etí ẹ̀, orí ẹ̀ dàrú.
Ìwọ gan lákídanidání, ìwọ ló ponú. Dúró ná, olólùfẹ́ ta ni? Ó bá mi sọ̀rọ̀, mo ní mọ̀ rò, ìsì rò tán. Bó bá wá wù ọ́ kó dúró, bó bá wù ọ́ kó gbàgbó lọ.
Tó gé ò bá tiẹ̀ gbé nǹkan yóò gbé tó yẹ. Ó wá fi ọdẹ lẹ̀ lọ mọ àkọ́pẹ́ tó pé àtẹnitọ̀la ni ó kú. Tó bá jábọ́ lórí igi ní ìsìn tó bá kú ńkọ́? Wò ó. Torí kọkùnrin ó tàtọ̀rìn, kóbi ó tàtọ̀rìn, ìkó lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Má jẹ́ kí n pàdé ẹlẹ́sìn ògbèjì o. Tí n bá pàdé ẹlẹ́sìn ògbèjì, wọ́n sàn bọ̀.
Kò sí tó ṣe oníranù. Ń bínú, ebi torí tiẹ̀ náà mo fi sọ̀rọ̀ sí tó fi lọ.
Tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ ìfẹ́ tí mo ní sí ọ, mi ì bá kúrò níwájú rẹ ni. Irú rẹ́dẹ̀rẹ́dẹ́ wo ló fojú mi rí gan-an?
Má bínú, má bínú.
Jókòó.
Ọ̀rọ̀ táwa ń sọ lọ olólùfẹ́ mi kó tó pàkúta sí ọ̀rọ̀.
Díẹ̀ o.
Kò lè yẹ.
Mo dúpẹ́ àbẹ̀wò tó wá bẹ̀ ń wò. Wo mo wá fẹ́ máa padà bí báyìí.
Ọ̀dẹ́alé. Dákun Ọ̀dẹ́alé, kó tó mọ lọ. Ọ̀rọ̀ kan ò ń bá mi sọ́bọ̀ tí n ò fún ọ lésì. Ó ní wọ́n ní kó o bọ̀gún àbí
Ògùn láká ayé ọ̀sìn mọ́lẹ̀. Kò lómi ńlé fẹ́ jẹ̀wẹ̀. Ò lásán ńlé fi mọ̀kímọ̀ bora. Koríko odò tí ń rú mìnìmìnì. Láká ayé lòun ké sí òun bẹ́ẹ̀ ni. Ẹ sórí gbogbo ètò ó ti tò. Àmọ́ nǹkan ẹyọ kan ṣoṣo tó kù, òun náà ni ajá.
Ẹni tí mo sì rájá lọ́wọ́ rẹ̀, ó lóun bá ń gbájá wá ń rọ̀lẹ́. Tó bá ti dòwúrọ̀ kùtùkùtù ọ̀la, gbogbo owó ti pé sídìí Ògún tí gbogbo ó sì mọ ró sọ̀mùsọ̀mù.
Mo jẹ́rìí rẹ̀, ọkùnrin mẹ́ta. Dákun, nínú gbogbo ọdẹ tí ń bẹ lábàá àti ní àbá kejì, ta ń lágbára tó ọ?
Kò sí, àwọn alálẹ̀ lójú orí bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé wọ́n gangan ni Ògúnwálé tó ń pè ní Ọdẹ́wálé ni?
Ògún ti sọ, ó níjọ́ tí ìlú bá le, tọ́nà bá le kokoko, òun wọ̀ mí lẹ́wù rin bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, dákun, tó o bá wá bọ̀ Ògún lọ́dún yìí, tó o bọ́ lọ́dún tí ń bọ̀, dákun, nínú gbogbo ọdẹ tí ń bẹ lábàá yìí, ta ni mo rẹran pa tó ọ?
Àwọn alálẹ̀ náà lójú orí bẹ́ẹ̀.
Wọ́n á fẹ́ kó jẹ́ ká mọ̀ pé wọ́n gangan lóògùn, wọ́n gangan lóògùn tí wọ́n ń bọ. Mi fẹ́ kó bọ̀gún ọ̀hún.
Ọ̀rẹ́ mi, mo wá fẹ́ mú dán ọ lójú pé fún un tó sọ jáde lẹ́nu, èmi kò ní bọ̀gún mọ́. Èmi gángan wá fẹ́ di òrìṣà tí wọ́n wà máa bọ, tèmi náà mọ̀ gbépo, tí mọ̀ gba gúgúrú, tí mọ̀ gba sunsunsun, tí mọ̀ gbòbì, tèmi náà mọ̀ gbajá. Wo, Ọlọ́run ò ní yà wá, àwọn alálẹ̀ ò ní yà wá. Mo gbọ́ gbogbo àlàyé ẹ̀, ó kún pérépéré. Ó dàbọ̀.
Ọdẹ alẹ́, ọdẹ alẹ́, ọkùnrin mẹ́ta, ọkùnrin wàwà wọ́wọ́.
Yóò yẹ o, yóò dà fún ọ o, báńkì lé o,
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
fún mi o.
Akíndanidání, ìwọ ò lè ọ̀nà àbáyọ lọ́dọ̀ mi. Èṣù láàlú abẹ́lẹ́kún sunkún, kẹ́rù ọbẹ̀lẹ́kún, ẹlẹ́kún sunkún, èmi láàárọ̀ yẹn sẹ́jẹ̀ ò lè ọ̀nà àbáyọ. Láti pín ní sí mo ti tẹ̀lé yẹ wọ́n sì ṣe gbogbo ẹ̀yin èso náà máa ṣe ẹ̀ lè ọ̀nà àbáyọ. Èmi èṣù láàlú mọ̀ sọ bẹ́ẹ̀.
Àti wíwọ́n àtàgùtàn náà lẹ́ẹ̀mí ẹ̀dìdẹ tẹ̀rẹ̀ntẹ̀rẹ̀ wọ̀ yẹyẹ ẹ̀dìdẹ. Igbá ọ̀gbọ́dọ̀ fojú jọ lọ wèrèpè ọjọ́ kan ní kan èkóró òpérò ìrámọ̀ fún ọ̀run ògidigidi awolẹ̀ ìyèrè aragi kì í yin dínú, ìyèrè aragi kì í yin dínú gbàmú sagiri ọ̀kàrẹ̀ gbàmú. Gbogbo ohun tó máa ń fẹ́ mẹ́ máa tọrọ ẹ̀. Òyìnbó àkàtà ọ̀tá ọ̀rọ̀ níyàn bá gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ojú ọ̀sán yìí. Ọwọ́ rẹ̀ dà. Ọ̀yà gbàmú. Ó gbàmú wàyí o. Ìyèrè aragi kì í yin dínú. Apọ́n talúpẹ́rẹ́ ìjìnà àwọn òde ọ̀run wọ̀. Òkìrì kì í bá tiẹ̀ kó mọ̀ ta wọ̀nàwọ̀nà kì í ta tiẹ̀ balẹ̀ kéruku ọmọ sọ dáadáa. Àrùn onígbẹ̀mí rẹ o, ikú onígbẹ̀mí rẹ, ó wà láàfíà rẹ báwọn.
Àṣẹ, àṣẹ o.
Fèdìdì tẹ síbẹ̀ wọn. Ọdẹ́wálé ọmọ àkúta bíi tara ìgìrì ọmọ ọdẹ àfìgbọ́ndọ̀rọ̀ ṣẹ̀gẹ́ṣẹ̀gẹ́ di ògùn ojúmọ́ra ọmọ ojúlówó ọdẹ ọ̀rọ̀ pètùtù ó sì mọ́rùn ebè lọ ọ̀rọ̀ dómi dọ́sà ó pẹ̀kun omi ọ̀rọ̀ dómi dọ́sà ó pẹ̀kun omi ọ̀rọ̀ dómi dọ́sà ó pẹ̀kun omi. Mo mọ̀ pé ọmọdé ni ọ́, àríta ọdẹ làwọn bàbá rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ò bá lérò nú níbo lẹ ti fẹ́ mẹ́sì rẹ̀ wá, ọ̀rọ̀ ẹ̀bẹ̀sùbẹ̀gbà níbo lẹ ti fẹ́ fàyàn rẹ̀ jáde. Tí mo bá ń sọ lẹ́nu mi jáde yìí kò má sọ tẹ̀lé mi. Ọ̀pá àrò kì í bá rókù,
Ọ̀pá aró kì í bá rókú, ìtìtì ọ̀run kì í bòkú rọ̀run.
ètìtì ọ̀run kì í bòkú ọ̀run ọ̀run. Ìjọ òṣùmàrè bá là, ìjọ náà ní gbẹ́gbẹ́ gbàlú, ìjọ náà ní Aláwọ̀ méje ọgbọ̀run.
Njẹ́ òṣùmàrè bá là, ìjọ náà ń gbégbá ẹgbàlú. Ìjọ náà láwọ̀ méje ó gbọ̀run.
Egbèrè ń sunkún ẹni.
Egbèrè ń sunkún ẹni.
Àìdá ń sunkún àìrọ̀.
Àìdá ń sunkún àìrọ̀. Àdá ń sunkún àìrọ̀.
Àìdá òjò ń sunkún àìrọ̀.
Àìdá òjò
ń sunkún àìrọ̀. Ọ̀dá ń sunkún òjò.
Ọ̀dá ń sunkún òjò.
Wérewére ń sunkún ẹlẹ́mìnà ilẹ̀.
Wérewére ń sunkún ẹlẹ́mìnà ilẹ̀.
Ẹlẹ́mìnà ilẹ̀ ń sunkún ọ̀run.
Ẹlẹ́mìnà ilẹ̀ ń sunkún ọ̀run. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ẹ ṣé o.
Ọba lẹ́láyọ̀, ó ṣoríire. Ọ̀tá rẹ ní ọwọ́ gbó, ò níbi kankan wọ̀ júlé rẹ lọ, ò níbi kankan wọ̀ júlé rẹ lọ. Tí wọ́n bá gbé lómi gbóná, tí wọ́n rọ̀ lé ní ẹ̀rọ dẹ̀dẹ̀ lómi tútù, ẹ̀rọ pẹ̀sẹ̀ ni wọ́n máa yà lẹ́dẹ̀ rẹ. Ọgbọ́, kò séwu fún ọ, kò séwu fún ọ.
Baálé mi, kí lọmọkùnrin ìṣúwà ṣe ní àyìn ẹ tí ó ṣẹ̀ṣẹ̀ mọ wábì tó yẹ pé mọ́ mú wọnú ilé agbára tẹ́ ẹ sì mọ̀ pé tẹ àárín èèyàn àti ààrẹ ògbẹ́ bọ́. N ò fẹ́ wàhálà o, n ò fẹ́ wàhálà fún gbèsè ayé mi, jẹ́jẹ́ mi mò ń lọ o.
Lóòótọ́ ni ìyá rẹ̀ ò fẹ́ràn mi, ṣùgbọ́n rẹ̀ tímọ́tímọ́ báyìí lèmi àti bàbá rẹ̀.
N ò sáfẹ́ wàhálà kankan.
Ò ní rí dààmú, ò ní rí dààmú.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ọgbọ́, má jẹ́ kọ́kàn rẹ̀ ó pòrúurú, má jẹ́ kọ́kàn rẹ̀ ó pòrúurú, má ro nǹkan tí ó múnú rẹ̀ polúkúrúmuṣu. Ọgbọ́, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
N ò fẹ́ wàhálà o.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Sórí lọ́pọ̀ láàrin èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ọ̀wá wá wá pẹ̀lú ìṣe wọn. Agbára tá a bá ní lórí wọn láti sà, wọn náà là sà. Èèyàn pọ̀ tí yóò bá wa lálejò.
Ọkàn mi ò balẹ̀ ni.
Má jẹ́ kọ́kàn rẹ̀ rú, má jẹ́ kọ́kàn rẹ̀ rú. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Mo gbọ́.
Ẹ̀rúbìn, inú rẹ̀ ti pò pọ̀, tí ẹ ti fẹ́ ta.
Ìwọ máa lé akọ̀pọ̀ eré kò ní dáa fún bàbá ẹ̀. Ṣé bí mo sọ fún ọ pé jọ́ tí èmi àti ẹ bá jọ pàdé, ìjọ náà ló fẹ́ jẹ̀wẹ̀. Èmi ló ń lẹ́nu bebebe sí, èmi Ọdẹ́wálé.
Ìwọ.
Gbogbo ń tẹnu bá rí ògbà tó ń ṣe fún mi yìí sì wà fẹ́ jẹ wẹ̀ lẹ́nu.
Ìwọ kí ló ṣe? Ṣé títorí pé òun hó tó ń gbẹ́ bí àháyá lọ́jọ́ kínní àná tí mò ń wò ọ́? Dáúdà rẹ ò lè dà kankan.
Pánú ẹ mọ́. Èmi ó kò ní dáa fẹ́nu ẹ̀. Orí ẹ mọ̀ yọ o, ọmọ wù mí aya mi.
Táláyà rẹ.
Tí ẹ bá sọ ọmọ wù mí, ó ti sùn lálàá.
Ẹ dúró, ṣé tí n bá yọ báyìí nísìn ó dáná bọ́n ya?
Ọwọ́ ìpẹ́nsà kéke wọn ti pa lálàá.
Ẹranko ni ọ, ẹranko gbáà ni ọ, ó kọjú ìbọn sọmọ nìkejì rẹ láì ṣẹran.
Ẹran lélẹ̀ kìí ṣèyàn.
Dájúdájú ìwọ gangan làìdá sí ń gbénú ẹ̀dá tó fi ń pè ẹ̀dá láláìdá, tó bá wà kú ìwọ nìkan ṣoṣo ní gbogbo ayé, èmi Ọmọ́wùmí ò yà ní lọ́kọ ni oníranù já lọ.
Iná ilé lọmọ ẹranko ló padà yàgbẹ́yìn.
Òmùgọ̀.
Ẹ tí ẹ bá sọ pẹ́lọpẹ́ Ọmọwùmí, n ò bá mọ tí n bá fi ọ sí, àmọ́ asúnkun sí ó fi pamọ́ ni, bí ò wá ń kun yóò padà wá ń kẹlẹ̀bẹ̀. Ojú ìyá mi, èmi ló dé kí n gbà mí wá lọ́wọ́. Ẹ dá mi lóhùn. Ìgbà tí mo fi mú mi lẹ́nu yín.
Ṣé nígbà tó ń fi mú mi, ìyìn lè fi mú mi?
Sẹ́yìn ò nígbà tí yín. Ẹ dá lóhùn.
Ṣé mo jí láàárọ̀ kí márùn-ún orin àbí kí má tún ẹnu mi ṣe?
Sọ̀rọ̀ orin mò ń bá yín sọ yìí, èmi ò bá yín sọ̀rọ̀ pé ẹ̀rùn orin o, n ò sọ yín o. Àmọ́ tí mo sọ fún yín ni pé igbá yìí n ò gbọ́dọ̀ rí lọ́wọ́ yín mọ́. Njọ́ n bá tún rí lọ́wọ́ yín, bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ní ìṣe sọ̀rọ̀ fún yín o.
Ọdẹ́wálé, Tó bá ń bọ̀, ẹ̀yìn gbà tèmi wà ní para bá mi fi bomi bọ̀ o. Ṣé o gbọ́? Ó jẹ́ wá jẹ̀kọ́.
Ẹ wo, mo gbàgbé nǹkan lé mo ní wàá mú tẹ́lẹ̀. N gbọ́dọ̀ rí gbàùn kó kú òbí tí mo fi sí o. Ṣẹgbẹ́ láyé mi.
Ọmọ omi tí mo ní ọba ń bù bọ̀.
Tó gbẹ bá ń gbẹ̀yìn ẹ dìde ẹ lọ bomi fúnra yín.
Ẹ̀kọ́ lọ lẹ́nu mọ́. Kí ni ìṣẹ̀lẹ̀? Ẹlẹ́dàá mi kò máa yé mi. Kí ló dé ọmọ tí mo fẹ́ bí ojú? Kí wàá nìtumọ̀ kókó ríra mi ò kò yé mi o. Ẹlẹ́dàá mi gbà mí o.
Yọjọ̀rún lápá ìságọ̀ ọbẹ̀ ooo, yọjọ̀rún lápá ìságọ̀ ọbẹ̀. Ọdẹ tó lóko tí ọ̀ mẹ́ràn àbọ̀, yọjọ̀rún lápá ìságọ̀. Ọdẹ tó lóko tí ọ̀ mẹ́ràn àbọ̀, yọjọ̀rún lápá ìságọ̀. Ògúnmọ́dẹ̀dẹ̀, wọ́n ní Ògúnmọ́dẹ̀dẹ̀, mẹ́ta lògún mẹ́ta nìre. Méjì wọ́n ní.
Ẹni wá ṣoṣo yóò rí ṣoṣo, ogún mọ̀mọ́ jẹ́ ńláre ọmọ.
Ilé o, àdéhálé, ilé
Bàbá o, ẹ ǹlẹ́ o, níbo ẹ ti ń bọ̀?
ọwọ́ ọ̀dẹ́ bí mò ń bọ̀ láti inú.
Èmi lẹ gbé kọ́pá yìí.
Sọ́ọ̀rí páńpẹ́ pàkúté tí mò ń dẹ látijọ́ tí mo ti ń dẹ bíi kọ́ máa pa èkó olóṣè àbí kọ́ máa mọ̀kẹ́rẹ́. Mo wá pé lónìí tí mo ṣépèlé lórí ọmọ ẹ̀rọ gidi lónìí o, ẹrù rèé.
Pàkúté tí ò lè pò kété dípò yóò pa kẹ́kẹ́, ìlú wa gbágbọ̀n rìn.
Ìbùkún Ọlọ́run ni.
Ẹ bá ń gbẹ́ràn mi.
Sọ́ọ̀sì àwọn ni àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ kọ̀rọ̀, ó sì ń náwó sí ń bá kí n bá ọgbẹ́ran kí n bá ọgbẹ́ran. Ṣé àgbóòrè òkú kan?
Ṣé ẹ mọ iye wàhálà tí mo ṣe kí n tó rí àgbọ̀nrín yìnbọn sí? Àtàná mo ti kú òǹlé, mo sì dẹ́ná dẹ́ná dẹ́ná, n ò rẹ́ ẹyọ ẹran kan pa. Bí mo ṣe dé tí oko tẹ́ ẹ fún mi ni mo rágbọ̀nrín, mo sì yìnbọn sí.
Ó ní mò ń wá tó jẹ́ ń pẹ́.
Sórí Ọlọ́run lè pè tẹnìkan yà kọ́lọ́ ó sọ pé àwa náà láàmú kéré rẹ̀, ṣùgbọ́n èmi sọ fún ọ yìí pé páńpẹ́ tèmi ló mú ẹ̀rín.
Ẹ fẹ́ gbọ́ lẹ́rọ̀ ń wàá fi yé nígbà bá dàgbọ̀n ya yín nísìn.
Tọ́ ọ bá yìn tọ́ bá dún sọ pé ọmọ àlè kan ò sí àfẹ́ mi. Àṣewèrè báyìí ni ọ́. Èmi ló yìnbọn mọ́. Bóyá lọmọ pàǹjẹ̀nú lòun ò níwájú rẹ̀ yìí, búkú ògùn ń bẹ lára mi. Wo ó bí ìyá rẹ̀ léèrè tí bá ń ṣe ọ́.
Bàbá ilé yìí náà mọ̀ mí. Ọlọ́ọ̀kú tẹ́ fún mi mo wò mọ́ yín lára. Tí ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n gbàgbọ́n rìn lọ́wọ́ yín tí wọ́n sì yìnbọn fún yín bí tí mo dúró sí.
Kò sóńtọ̀ ẹbọrọ ò lè gbà, àǹjẹ̀nú ò lè gbà, ká tó bọ̀rọ̀ sí wa sọ wípé èèyàn tó runá lérí gbogbo tó rù lórí yẹn ò lè gbà.
Ẹ lọ jẹ́kun tara yín.
Ẹ mi ti ń rù lọ abẹ́ igi nu, mò ń lọ yanjú rẹ̀ kí n tó kó yòókù wà bà. Ọgbà àbọ̀ gbọ́ bọ́ọ̀bá sì rìn sásìkò ń fọ lẹ́kìrí kan.
Tìfun tìfun ni ẹ jẹ́, tìfun tìfun. Abẹ́ ìwà rí nǹkan ni. Èmi tí mo ṣe wàhálà lóru tí wọn ò rẹ́ran kan nàbọ́n sí báyìí, tí mo tún wá nàbọ́n sẹ́ran, tẹ́ran náà tún wá lọ jẹ́ tẹni ẹlẹ́ni. Àbí kí ló ń ṣe mí ná?
Ọdẹ́wálé
Ìyá mi.
ń bọ́dà.
Oko ọdẹ yánu bẹ́ẹ̀ tí rí gbérí ọdẹ lọ́rùn mi.
Ọdẹ́wálé, ṣe rí bí ṣe ń ṣe mí látàárọ̀, ara mi ò bẹ́ẹ̀ mímí ṣe ń sọ fún mi, ó dàbí pé kó máa lọ bí kankan lónìí, kájọ wà nílé.
Ìyá mi. Sí èso òtútù bá. Ẹ wo àwọn yòókù mi ń bẹ́ẹ̀ di ogun. Ẹ jẹ́ ń lọ darapọ̀ mọ́ wọn. Ẹ sì mọ̀ pé èmi náà ló lórí wọn. N ò gbọ́dọ̀ má lóko ọdẹ.
Ọdẹ́wálé, èmi ò ní pé wọ́n lọ, ṣùgbọ́n bọ́ bá lọ tọwọ́ bá dẹ̀ ń kọ́.
Ẹ padà, èmi ọdẹ alẹ́. Ìhun lo oko ọdẹ òun ní mẹ́ran wálé. Tó fàfà bá pé gbanú gbó, ẹyọ kan dondo nú wọn ní kè. Tí n bá lóko táwọn ọdẹ yòókù ò bá nawọ́ sí ẹran, èmi ò nàbọ́n sẹ́ran. Ìyá mi, kódékódé là tó kòtò, tí n bá lọ màá dé.
Agídí yìí náà ni ara mi ó ń gbá yìí látàárọ̀ yìí, yóò sì ti ló wọn lọ, kò ní í séwu lágbára ògùn lákàáyé.
Ọdẹ ni mí, ọdẹ sẹ́nìràn mi, ọdẹ ló bí ń lọ́mọ ìrágbére ọ̀gá ọmọ yòóró.
Ọ̀kàrẹ̀.
Ẹ máa pé ìran wa ní sọdẹ o, ìran wa ní sọdẹ, àwa ìsọdẹ wù mí o.
Ìran wa ní ṣọdẹ.
Àwa kì í sọdẹ wù mí o.
Ìran wa ní ṣọdẹ.
Àwa kì í sọdẹ wù mí o.
Ìran wa ní ṣọdẹ.
Ìran wa ní sọdẹ o. Ìran wa ní sọdẹ, àwa kì í sọdẹ wù mí o.
Ìran wa ní ṣọdẹ.
A kì í sọdẹ wù mí o.
Ìran wa ní ṣọdẹ.
A kì í sọdẹ wù mí o.
Ìran wa ní ṣọdẹ.
Ìrágbére ọ̀gá ni mí ọmọ yòóró.
Kárí.
Èmi lọ máa ṣe wọ́n tó mójúlé kókó ọmọ pèsè dèmí ń wọ́n yà lábọ̀. Bẹ́ẹ̀ rí ńlábọ̀ mọ́ máa sáré títí máa lọ rèé máa lọ rèé máa lọ rèé mẹ́sẹ̀jì ọmọ àbèjì gòdò gbárùgbó alárúgbó.
A ṣògùn o.
Ọmọ ẹranko kú, ọmọ èèyàn ó yè.
Ẹ kú wájú.
Ọdẹwálé ọpẹ ọ.
Mo gbàgbé nǹkan lé ló jẹun pẹ́.
Bára dáradára ẹ sọ̀hún bó ṣe máa ń ṣe ń gbogbo ìgbà nu, gbogbo ìgbà ló máa ń rí nǹkan sọ.
Ọmọ àdé àyìn ọmọ ni ọmọ bínú ọmọ bínú károdò kásùn kí lára ilé òmu kí ìwọ nìkan wá dá gbogbo orí ìdúró.
Kí ló fa gbogbo kàtìkàtì? Kí la gbé kílẹ̀ jù? Sẹ́mi lẹ́nu kó àmọ́ wẹnu sí la ni. Ẹ wò ó, ẹ jẹ́ kó ń kálukú sọ́ra rẹ o. Mo tọ́ dẹ́ ṣe fúnra mi. Èmi ọdẹ tí mò ń pinrin tí mò ń pàgbọ̀n tí n bá bá yín ṣọdẹ tí n bá ṣọdẹ lọ lọ́dọ̀ lọ́kàn ṣoṣo ara mi, n ó rẹ̀ràn pa.
Ṣe léwu ló máa ṣe yín gbọ́dọ̀ tí ọ̀rẹ́ wa lè sọ sẹ́mi ṣé èmi àti ẹwà jẹ wà nù sàwáwù ni.
Igi kè dágbó ṣe.
Ẹ wò, ẹ máa bọ́dẹ́ wálé sọ̀rọ̀ o, kátikàti ní sọ yìí, ẹ sábà ní wàá ń bá sọ̀rọ̀ bá.
Ọdẹwálé sí mẹ́dọ̀ sórí ìbínú tó rí tí ń bí wọn ni wípé àwọn ọdẹ yòókù wọ́n ti wọgbó, kódà a ti da àwọn alájá sínú ìgbẹ́ àtàwọn ọdẹ kan, a ní kàn máa rúgbòǹso ìwọ àti ẹ ẹgbà báyìí. Ẹ̀tọ́ bẹ́ẹ̀ hàn ìwọ tẹ̀lé òun, ẹ̀yin náà ẹ mórí lé báyìí, ẹ lọ ìwọ tẹ̀lé mi.
Wo abájọ tán fi ní ọ tẹ̀lé mi, ìwọ gbà báyìí.
Èmi ló dé.
Máa lọ báyìí.
Jẹ́ àjọ máa lọ.
Ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ máa lọ báyìí.
Ọ̀dà kò burú.
Èèyàn abẹ́rán. Ọ̀dẹ́wálé. Ọ̀dẹ́wálé. Kí ló wá tẹ láàárín? Kí ló wá tẹ láàárín? Ọ̀dẹ́wálé. Ọ̀dẹ́wálé. Mo pààyàn. Mo pààyàn. Mo pààyàn. Kí ni mo sọ fún ìyá rẹ̀ ní? Ọ̀dẹ́wálé.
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 Ọ̀dẹ́wálé. Ọ̀dẹ́wálé.
Ọ̀dẹ́.
Ọdẹ.
Mo ti pààyàn.
A ò pààyàn.
Mo pààyàn. Ayé mi bàjẹ́.
Ọ̀dẹ́wálé dìde. Ọ̀dẹ́wálé ò sì dìde.
Ó po lórí aró.
Ọ̀dẹ́wálé.
Ikú ti pàlùkò. Ó po nílé oṣù.
Ọ̀dẹ́wálé.
Mo ti pa ẹyún ọdẹ. Mo pààyàn. Kí ni wọ́n sọ fún ìyá rẹ̀? Ipò lọmọ ká kú náà. Mi burú wá.
Oríire Tí ò lè bàjẹ́ ọdẹ.
Tèmi ti bàjẹ́.
Ọ̀dẹ́wálé ò sì dìde. Ọ̀dẹ́wálé.
Lórí aró.
Ọ̀dẹ́wálé.
Ikú ti pàlùkò. Ó po lóye oṣù.
Ọ̀dẹ́wálé ò sì dìde.
Ọ̀dẹ́wálé gbéra dìde.
Ọ̀dẹ́wálé dìde.
Ẹ̀yin ọdẹ. Ẹ̀yin ọdẹ. Ikú pàgbé ó pọ̀ lórí aró. Ikú pàlùkò ó pọ̀ nílẹ̀ oṣù.
Ó pọ̀ nílẹ̀ oṣù.
Bàbá pe ni bàbá jẹ́. Ọ̀dẹ́wálé gbéra ńlẹ̀ òdìdé. Ikú pọ̀dẹ́wálé. Ikú pa babaláwo bí ẹni tí ò nífá. Ikú pa oníṣègùn bí ẹni tí ò mégbò. Ọ̀dẹ́wálé gbéra ńlẹ̀ òdìdé. Ọdẹ tí dẹgbó ńlá. Gbére o, ó dàrin náà kó. Ọ̀dẹ́wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Gbére o, àrínàkó. Ọ̀dẹ́wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Gbére o, Ọ̀dàrínàkó.
Àrínàkó. Ọ̀dẹ́wálé lọ
lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Gbére o, àrínàkó. Ọ̀dẹ́wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Ọ̀dẹ́wálé gbéra ńlẹ̀ òdìdé kó wá jolú ọdẹ. Ikú pàgbé ó pọ̀ lórí aró. Gbére o, àrínàkó. Ọ̀dẹ́wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Gbére o, àrínàkó. Ọ̀dẹ́wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Gbére o, àrínàkó. Ọ̀dẹ́wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Gbére o, àrínàkó.
Ọ̀dẹ́wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó. Ọ̀dẹ́wálé o, Ọ̀dẹ́wálé gbéra ńlẹ̀ òdìdé.
Ṣé ṣe Ọdẹ́wálé tèmi ni?
Ìyá mi, ọ̀sán já lónìí, ìyá ló.
Kí ló ṣe? Kí lẹ fi sọmọ mi? Ọdẹ́wálé! Ọdẹ́wálé o! Ọdẹ́wálé o!
Ìyá àti jíjí jí kò dáhùn.
Ní.
Ọmọ o, mo bímọ méjì, alákọ̀ọ́kọ́ ń pín, ẹlẹ́ẹ̀kejì ń pín, tí mo ti lérò pé àwọn ọmọ tí ó daṣọ bò mí lọ́jọ́ alẹ́ mi nù. Ẹ dákun, ta ni mo ṣe, ta ni mo ṣe tí ó sọ fún mi o? Ẹ ṣàánú mi, abiyamọ ayé o.
Ẹ̀yin ọdẹ ẹgbẹ́ mi, ẹ bá mọ̀ bá mi dárò. Àìgbọràn ló sún mi débi tí mo dé yìí.
Bóyá yìí, bóyá yìí, bóyá yìí, ojú ọ̀gbagadè ládé yìí. Gbogbo ohun tó bá ṣókùnkùn pátá ní àyín náà ti fi hàn kedere. Igun ìdílé ayé tẹ́lẹ̀bọ fi ń ṣẹbọ, igun dáyé tán ọmọ bíi ẹlẹ́bọ gbẹ́bọ sí, àkàrà ìdílé ayé tó lókun fi ń sìnkú ẹ̀, àkàrà dáyé tán ọmọ bíi olókùn sìnkú sí, àparò ìdílé ayé tálágbàdo fi gbìgbàdo, àparò dáyé tán ọmọ bíi alágbàdo gbìgbàdo sí, òkété ìdílé ayé tẹ́lẹ̀ bùbù fi pé bùbù, òkété dáyé tán ọmọ bíi ẹlẹ́bùbù pé bùbù sí, àwo kan lẹ̀ báyìí ní ti kàró, ológì ní mi gòkè àjà, ojú ẹ̀ tó lé ojú ẹ̀ kọ́run, ó yá olúfimi hàn, ẹ fi hàn mí kedere.
Àpèkẹ́, kí ló ní tó lọ domi sórí èṣù? Wàá dẹ̀ jẹgba lẹ́nu. Ò ní ṣe rẹ̀ mọ́, ò ní ṣe rẹ̀ mọ́. Kí ló máa ṣe náà? Kí ló máa ṣe? Kí ló máa ṣe? Kí ló máa ṣe? Ẹ́ kí ló máa mú ẹ náà? Mi ṣe ní màná, ṣé mi nìkan ní kí máa ṣe wàhálà kẹta máa jẹ ni? Irú àwọn wo ló fẹ́ yà náà? Kí ló pọ̀ jù?
Omi gbóná tá a lò, mo ní kó lọ dànù, bó ṣe lọ dà sórí èṣù ni.
Ẹ bá ra nù, ẹ ti ń nà jù, ẹ ti ń nà jù, wọn náà mọ gbọ́rọ̀ sí ìyá rẹ lẹ́nu. Orílẹ̀ ńlẹ̀ ńlẹ̀ ń bẹ ò dá sí i, orí ọwọ́ jẹ́ pórí èṣù lọ́lọ́ ń da mi sórí inú gbọ́n bẹ ò dá sí i.
Ẹ bá sọ fún náà ni bí nàtẹ́ náà ti wá pọ̀ jù. Ayé àìsàn máa mú lọ, mi kò àlejò gbénu lé.
Ìyá Àpèkẹ́, Ìyá Àpèkẹ́ má ṣe bá wọn.
Àlejò gbénu lé. Ìyá Àpèkẹ́.
Ìyá Àpèkẹ́.
Wọ́n ní kó ṣe bẹ́ẹ̀ mọ́. Ìjọ mi, ohun gbogbo lẹ́lẹ̀.
Orí gbogbo lẹ̀lẹ́ ò lọ dá mi sí. Wọn náà wo lọ wo orí èṣù tó domi sí.
Á lọ bẹ́ẹ̀ náà ni.
Ìyá ajá lọ mú ẹ̀jẹ̀ ìyá rẹ o.
Torí tí ẹ náà fi ń náà nù.
Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́, ọfà sọsọ, ó sì ti rí ìjà sọsọ. Èmi èsì láàánú òbí òkò abániwọ́rọ̀ bí òrò. Ìwọ ló gbé mi dùnú, ó sì bá mi dọ̀rẹ́ tó yẹ pé mi mo ti ń jẹ, tí mo ti ń mu, tó máa yẹ tí ń tọ́jú mi, ó fi bìbí mú mi kó ń bẹ̀. Odò mi gbóná lé mi lá, ìyẹn ò tí Ọlọ́run òwò á fi bínú, ó fi wú mi kó ń bẹ̀. Ìwọ lọ fọwọ́ ẹ̀ fà á o, o ti dá mi lọ́rẹ̀ẹ́ náà, o ti mẹ́sì lọ́rẹ̀ẹ́. Èmi èsì ni èyí sì bọ̀ ọ̀dọ́ rẹ̀ ọ̀hún náà, ń bọ̀ ọ̀dọ́ rẹ̀. Bó o lóyún èmi èso sí ọ, bó o bímọ wọn sí ọ, bó o bá ná wájú èmi àti ẹni, bó o bọ́ lẹ́yìn èmi àti ẹni, tó yẹ kó o ti mú mi lọ́rẹ̀ẹ́. Àgbékẹ́ ọ̀rẹ́ mi lè sùn.
Ayé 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 kíni ayé ọdẹ adé, ìyá yín ńkọ́?
Yóò dá lé ń bẹ lálàáfíà.
Ìyá yín ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyá mi ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ọdẹ alẹ́ tún ni.
Tó kù síbẹ̀ ni pé
Ibi tẹ́ ẹ̀ tú dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ bàbá.
ṣé n wí díẹ̀ fún ọ sínú ọ̀rọ̀ yìí.
Ẹ wò ó, ẹ fi yòókù kùn.
Fara rẹ balẹ̀, ó sì fara balẹ̀ náà, bó tiẹ̀ jẹ́ pé òrí ń tẹ̀mí rí. Ó sì béèrè ìbéèrè kí n fi ṣàlàyé tí mo rí fún ọ. Káfí mi nà àbáyọ. Apẹ́sù ń ṣe ìyá yín. Èso ọ̀hún ló ṣẹ̀gbọ́n rẹ náà tẹ́ wọlé sùn. Ẹbọ́n náà táwọn àtọ̀ tẹ́sù tí ń ṣe ìyá rẹ òfin ní ṣèwọ́ náà ló yẹ kó béèrè fún.
Èyí tẹ̀mí lè ṣe mọ́ náà mo ti ṣe yìí, nítorí pé àìbó ní sùúrù àdédìí egbò, Elédùmarè ó máa bẹ pẹ̀lú rẹ.
Ìyá mi Àbẹ̀ní ó kìlọ̀ fún mi títí títí, ìwà páǹlẹ̀ àtàìgbọràn tó pọ̀ lọ́wọ́ mi jọjọ kò jẹ́ ń gbọ́n tí ìyá mi ń sọ fún mi. Mo kọ̀, n ò sóhun ẹ̀tọ́ fún ìyá mi, n ò sóhun tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ọmọ. Mo wá di adọ́run mòótọ́. Ẹ̀yin ọdẹ yòókù, n ò ní wọn ò bá yín ṣe mọ́ o. Ikú ló yọwọ́ mi láwo. Ògún láká yóò gbè yín o. Níjọ́ ọ̀nà bá ń lé ògún ó wọ̀ yín lẹ́wù rin. Ibi tá ìgbọ̀ràn bá mi dé rèé o.
Ìyàwó ẹ tẹ̀mọ́ra o, ẹ tẹ̀mọ́ra o.
Ní ọmọ àrínàkó ọdẹ wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó. Àrínàkó ọdẹ wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó. Àrínàkó ọdẹ wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó. Àrínàkó ọdẹ wálé lọ nílẹ̀ yìí o, àrínàkó.
Tèmi tọ́ ọmọ mi àti ìdílé mi, ibi ò gbọ́dọ̀ yálé tiwa ìwọ òòṣà o. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀fun kì í ṣàwọ̀ tálágẹmọ́ lè gbé wọ ẹni ẹ bá rí ẹbí. Làálàá ntìlá àwo ilé igbó òjìgọ̀ bí ṣe kàtà àwo òde ọ̀fà o ni wọ́n dífá fọ́ lọ́jọ́ ọjọ́ ó sì máa bẹ àfàìlà ọjọ́. Tèmi tọ́ ọmọ mi àti ìdílé mi, àfàìlà ọjọ́ àti bọ́ ọjọ́ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu o. Ń gbọ́ orí mi màmá gbàbọ̀dé ibi o. Ìkòkò oríta ilé mi dèwọ̀ o. Ń gbọ́ orí mi ò màmá gbàbọ̀dé ibi. Ìkòkò oríta ilé mi dèwọ̀ o. Eégún ò gbọ́dọ̀ ná babaláwo èèwọ̀ ni. Ìkòkò oríta ilé mi dèwọ̀ o. Ẹyẹ òróminú àgbọ̀n bùyírọ́ ti já. Ìkòkò oríta ilé mi dèwọ̀ o. Àáṣorin ṣe bóun làgbà igi. Ìkòkò oríta ilé mi dèwọ̀ o. Ìgbín tó bá jẹyọ ó ti gbọ́.